Lékè, ó bá èṣù jẹ, ó bá èṣù mu dájú. Báyẹ̀ ni hùwà ìkà.
Èmi Èṣù Wándé o, Ìkàyẹmí ló kàn mí o.
Ojoojúmọ́ lẹ fi ń pààyàn.
Ẹ́ mami.
Èṣù lékè, ọmọ ọlọ́mọ tó sọ darúgbó ọ̀sán gan-an kí ló jẹ́ ọba tiẹ̀ jẹ́ tánù.
Bàbá tètè kú léwe àbọ̀ àdàgbà náà ni.
Èmi ló dé tẹ̀ ń nira.
Ó ti tọ́jọ́ 16 tá a ti jẹun gbẹ̀yìn ni.
Èṣù gbèmí ọkọ̀ tó gbà lọ́wọ́ èèyàn lọ́ọ́ rí dá padà.
Baálẹ̀ tó ti yí ọ.
Kí ló dé táwọn bàbá wa gangan tí wọn ò kúkú sọ̀lú wa ní ìlú àwọn ìkà? Torí baálẹ̀ bàbá ṣèkà á lè kú ó.
Omi ìkà lámúdàgbà.
Sọ ọlọ́kọ̀ yìí, ẹni yóò gbọ́kọ̀ yìí lọ́wọ́ mi yóò yá mọ́ nìṣó lọ́rùn ni.
Èmi ò fi nǹkan kan ó kú dànù o.
Olúgbòhùn, àjàgbóhùn, Ṣàngó gbóhùn, òṣù ọ̀dàrà gbóhùn.
Èèwọ̀.
Ọ̀rọ̀ náà mi.
Èèwọ̀. Ọjọ́ bá lọ́jọ́ ọjọ́ fara wọn yẹ kí dúdú lọ kí màá ní òde.
Tọ́gùn kò fọ́ọ̀nù rẹ̀ gan-an.
Ìkànjẹ́ fi kà para wa dànù.
Ó yá.
Bàbá bàbá rẹ lẹ́sùn dé, ó ṣe ó lulẹ̀.
Ó sọ pé.
Lọ́tà ìbáyìí, ẹgbẹ́ kìíní ìwà o, èmi lọ́kàn. Ẹ pè mí ìránṣẹ́ Sátánì náà.
Ìránṣẹ́ Sátánì.
Èwo lẹ ṣe?
We thank God.
How you side?
Ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Báwo ni tẹ̀? Yeah. Ṣé kò ṣe pé èrò pọ̀ ńlẹ̀ báyìí?
No, èrò pọ̀ ọgbà àwọn tẹ́rí ẹ̀ wọ́n ti fọ̀ wọ́n tán lọ nísìnyí. Kí ló fẹ́ ṣe?
Mo fẹ́ fọ mọ́tò mi. Mo ní appointment by 6 o'clock.
Okay.
So mo ò ní ju bí 20-30 minutes lọ́kọ́ bá mi.
Ṣé bọ́dì nìkan àbí pẹ̀lú?
Wọ́n fọ gbogbo ẹ̀, gbogbo ẹ̀.
Everywhere. Ah, kò sí problem. All right. Lákúnlé o! Lákúnlé! Wá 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 dẹ́ni yìí ló ń jàre. 30 minutes péré lẹ́ni yìí fún wa, ó dẹ̀ gbọ́dọ̀ mi tàn pẹ̀lú ẹ̀. Down, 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 down. Make sure pé everything clean pátápátá.
O jẹ́ kí ọ̀gá mi. Àpò kan sí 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 sí.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ẹ̀sà ẹjọ́ kan ọmọ tó parí ẹ̀ ń sìn. Kí ni wọ́n ṣe ń bẹ̀ yẹn? Tó ti parí ẹ̀ ni? Ẹ̀yà bọ́ sílé, bọ́ sílé. Lákúnlé ṣe kíá.
Ọ̀gá mi ọmọ tó kọ́ ní àìsàn.
Ah.
Ó dẹ̀ try o.
Ó try, mo jẹ́rìí ẹ̀ Lákúnlé ni.
Ó try, mo láì bóyá Ó try.
Kò fi iṣẹ́ ṣeré. Ẹ̀yin dẹni ẹ ṣé gan o, ẹ kú patronage. Ẹ ṣé. Lákúnlé.
Ogun náà Gẹ̀ẹ́sì ẹ̀. Ẹ wá, kí ni nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí? Máyì ti bà ẹ́ńjìnì glass mọ́tò mi jẹ́ náà.
Engine glass.
Glass mọ́tò mi ò wind up.
Ah, no, ẹ dúró náà.
Ẹ confirm mi náà. Ah! Ẹ dúró, kí ni tí wọ́n gbò sí báyìí sí náà? Kí ni tí wọ́n gbò sí?
Mọ́tò ni mo ní ọ̀fọ̀ mi ò ní ojú omi sẹ́ńjìnì.
Ó kọ ní kí n fọ kó mọ́ ni.
Lákúnlé, mi ò lè ẹ̀pù ẹ̀kú wá fi tiẹ̀ dí mi lọ́wọ́. Ojúlówó ojú ṣàánú. Kí ló fa irú nǹkan báyìí?
Ẹ wò, ṣé ìgò ṣe tó ń ṣe kò bá mi o? Mo jẹ sọ fún yín o. Mo ní mo ní appointment by 6. Ẹ wo time.
Ẹ jọ ẹ kí n pe ìwáyà mi.
Kò ṣe kí ni?
Ẹ jẹ́ n pe
So èmi wá dúró sí kò máa fi gbé ìwáyà. Ah, bàbá ìwọ jọ ìfẹ́. Bàbá ní àwọn èèyàn ní ẹ̀ bó ṣe wà yìí. Ọkọ mi ò dẹ̀ fẹ́ gbé mọ́tò ìwà mi báyìí. Ẹ̀yin ẹ̀rọ kọ́ máa patronize yín bí ẹ fọ mọ́tò dáadáa, ẹ̀ ń ṣe jẹ́ kí ìtumọ̀ òṣì ẹlẹ́dẹ̀ fún mi ṣe ìgbà ìtòrí Ọlọ́run ẹ̀. Ṣé wọ́n ṣépè fún wọn ọ̀bọ ìṣá? Ṣé wọ́n ṣépè fún ẹ? Ṣé ogun ní ẹ tí kò bàtà ẹ lọ́mù? Ọmọ pé ìwọ́yẹ lórí púpọ̀ ló sọ fún mi. Ọmọ pé ìwọ́yẹ rẹ̀ ló sọ fún mi.
Hello.
Ayé máa bẹ̀ ọ́, ayé máa bẹ̀ lẹ́nu oṣù wọlé bẹ̀ mí yẹn. Tó ẹ̀dùn tó ń bẹ̀ mí yẹn, ó jẹ́ kí n máa bí mi. Bàbá ń lọ wẹ̀rẹ̀ ní ẹ lápá ẹ. Oh, Badmus.
Àwọn ọmọ bí o. Ẹ lẹ́ o.
Ta ni ẹ? Who is that?
Ẹ ṣé àṣẹ nìkan kan bí ni.
Hello.
Ọkàn mi balẹ̀.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ bá sí géètì afẹ́fẹ́ wọlé.
Ẹ hold on, láti bo ta lẹ fẹ́ rí, ta lẹ wá wá.
Ṣe làákàyè. Ṣé ilé iṣẹ́ máa ń wà kọ́ mọ́ nìyẹn, òfin tó di ilé iṣẹ́ mú ni àbí bẹ́ẹ̀ kọ́?
Yeah.
Má dá lóhùn, má dá lóhùn. Dákun, ò ní sórí ibú. Ebi wà ló ti sẹ́ ń bí.
Bẹ́ẹ̀ni.
Orúkọ tèmi ni Liadi ọmọ Olúsànyà. Ẹ̀gbọ́n ni mo jẹ́ sí Ṣẹ́gun Olúsànyà tó níbí. Sórí ìgbà tèmi jọ yàn lẹ̀, òun ni Ṣẹ́gun gbà lẹ́yìn ẹnu mi, ọyìn wọn ò sì kan kọ̀ọ̀kan.
Ẹ̀yin ńkọ́?
Bẹ́ẹ̀ni, orúkọ tèmi ni Sálíù Olúsànyà. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, àwọn ni Dáúdù lé wa. Bí bàbá ni fún bọ̀dá Ṣẹ́gun.
Mọ́gàjí Bàbá ni mọ́gàjí ni mo jẹ́ ní ìdílé Olúsànyà.
Yeah. Yẹ́rí orúkọ tó jọ sọ́ọ̀nì tẹ́jọ́ ń jẹ́ yẹn, mo rí i pé ó dàbí pé òótọ́ lẹ̀ ń sọ, ẹ̀yin tí ẹ̀ mọ protocol. Ẹ̀yin ẹ ní similar resemblance pẹ̀lú ọ̀gá, ṣe mọ̀ pé ọ̀gá náà ní bar head and you got ẹ̀yin náà nìkan. Àwọn pupa bọ̀ bọ́dì wọn jọ tọ̀gá so.
Àwọn jọ ìyá mi.
Ọmọ yìí dá yẹ̀ mọ̀, ọmọ ẹnu ọ̀nà bẹ̀. Sórí bó ṣe tún wá rí orúkọ tèmi pọ̀ o, èmi náà tún pè ní Ìjẹ̀bú ṣé dánìkan fàbá bá Mutiu. Ibà mọ̀ pé Ṣẹ́gun gangan fúnra rẹ̀ náà, ṣé bí Ṣẹ́gun náà parí? Bàbá wa lọ méjèèjì fi jọ lórí ìjọ dágbà.
Okay, it's okay, sir. Ẹ sir, ẹ máa bọ̀ nínú ilé. Ẹ wọlé. No, hold on, hold on, hold on. Just one minute, hold on.
Mọ̀lẹ́bí wa tó wò, mọ̀lẹ́bí wa mọ̀ tóbi gan. Ó fura, ah, Olúsànyà. Mọ̀lẹ́bí Olúsànyà àdára wa mọ̀ tán. Èmi tiẹ̀ wo.
Hold on, hold on. Oh, ẹ̀yin gan ni. Àwọn family ọ̀gá ni wọ́n fẹ́ wá rí ọ̀gá.
Ẹ káàárọ̀ sà.
Yóò dáa fún ọ.
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ti pè wọ́n kan tó dé bíbá?
Kò nídìí yẹn. You can see the resemblance àwọn rèé.
Mr. Badmus.
Ọ̀gá, okay, mo ti bọ́ ọ̀gá sọ̀rọ̀, ọ̀gá ti ní kó entertain wọn, kó jókòó.
Ẹ má bínú sà. Ẹ jọ̀ọ́, sí tẹpẹsẹpẹ ti pè wọ́n kó tó di pé ẹ dé bíbá yìí. Ẹ máa fún mi ní 1 minute kò sáré fi bá wọn sọ̀rọ̀. Tó bá ní pé kẹ́ wọlé, màá jẹ́ kẹ́ wọlé. But tí n bá lè reach wọn, ẹ máa ní láti bá mi dúró síta sà, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, because policy wa ni.
Ṣé wọn àjági fún ọ rí? Èmi ní kémi ọlọ́rin dúró síta bọ̀ bá pè sórí tó o bá pe Ṣẹ́gun pẹ̀lú fóònù ọwọ́ rẹ, tí fóònù ọba sọnù lórí ọ̀kadà kò pè mí lọ́mọ àlè. Ẹ tó dẹ́rú ẹ̀wò fún mi jọ́ kìnìún àná, fóònù rẹ̀ jábọ́ lórí ọ̀kadà kò rí mọ́ ni. Ọ pè Ṣẹ́gun, ìwọ pè Ṣẹ́gun, ṣe ara ọmọ tí mo rò pamọ́ gidi ni. Èmi náà fura pé Olúsànyà àìsí èèyàn rádaràda. Ìgbà tí Ṣẹ́gun wá dọwọ́rú ni òye mi, àsáwọn tó ìwọ lọ kọ́ Ṣẹ́gun. Sórí bí Ṣẹ́gun bá ti dé, tí ọba ti lé ọ kúrò nílé iṣẹ́ yìí, bẹ́ẹ̀ bá pajá fún mi wọ́n jẹ. Irú ọ̀rọ̀ kátikàti wọnú.
Ẹ̀yin ṣá mọ policy wa ṣá. Ẹ mọ policy wa.
Ẹni tó dákọ̀ tó mọ̀ nǹkan bá ní mi yọ́ dọ̀bálẹ̀ ni. Ẹ tó dákọ̀ gbẹ̀yìn nísìnyí.
Ta ló dákọ̀ gbẹ̀yìn?
No, ó sọ̀rọ̀ pé ètò ta ní nílé iṣẹ́ yìí ni sà. Ẹ má worry.
Ṣé tó lọ dákọ̀?
This is family issue. Ẹ lọ entertain mọ́mọ́ lọ́gàá ní kò family issue ní now.
Ọmọ gbàgbàlagbà tó ń sọ̀rọ̀ tó ń làágùn, akọ ẹkún ló ń sun.
Ọ̀dà.
Ó lo fóònù parí láyé rẹ nu. Jẹ́ lọ ta.
Ẹ wẹ, no, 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 sir.
Jẹ́ máa lọ ta o.
No, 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 ẹ sà, ọmọ kékeré ló ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pé èmi àti I understand ara wa. I understand ara wa gan-an. Ẹ bá worry, ẹ lọ, á fún yín níbi tẹ́ máa jókòó. Please obey. Ẹ jọ̀ọ́, ẹ máa.
Ilé iṣẹ́ tí Ṣẹ́gun dálẹ̀, Ṣẹ́gun náà sọ, ó ní ìdí ọdún tó fi tọ̀ lé nígbà tá a kéré, ìyá wa máa ń mú wa lọ sóko obì ni.
Ẹ má bínú sà.
Sí ọ̀dà, ó múnú bí mi ni.
Ẹ má bínú sà.
Okay, sir, ẹ má bínú.
I was the
Ẹ má bínú. Yeah. Ẹ yẹ kó kà á mọ̀ pé mi ṣe dáadáa.
Born and brought up in Ṣẹ́gun house. Hey, according to Olusanya family. Ah, irú kàtìkàtì òsì wọnú wọ́n ń wọ́n rí wọn kí n tó lọ o, tó ti gbọ́, ń wọ́n rí ọ. Àwọn kan bẹ tó ẹ̀kẹ́ mọ́ ibi sagbára tó ti gbọ́, wọ́n ta kan sí ọ̀la bàbá yín ọ̀ níbọn lẹ́nu bí kò ní wọlé. Ogun bẹ́ẹ̀.
Thank you, sir. Cash ni kókó, sir.
Kò sí wàhálà.
Thanks, sir.
Eléyìí ọ̀fẹ́ rú owó, ọ̀fẹ́ rú owó. Irú kàtìkàtì wọnú, ká sọ pé káwọn òdúró sẹ́nu.
Gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà. Má jẹ́ kán fi pàǹdà gba wúrà lọ́wọ́ rẹ̀.
Ẹ bá wọn àgbàlagbà bọ̀ wọ́n lẹ́ni mi ò sẹ́ni, èèyàn mi ò sèèyàn, ẹnì kan ò lè fi wéta láàárọ̀ lásán. Tó o bá tiẹ̀ wá ro ta lájọbí, ó yẹ kó o ro tìyá tó dèmi àti ẹ̀ pọ̀. Nígbà tẹ́mi ju ọ̀yàn ẹlẹ́gbàrà ìwọ lọ tẹ́wọ́ gbà ó, ọ̀yàn wo sì kan, ìbájẹ́pọ̀ kan ni ò ní débi tó dé yìí. Ó sì mọ̀ pé nù mọ̀lẹ́bí ẹnìkan náà lọ lẹ́lùmarè máa ń ṣe lógo. Ìwọ lògo nù mọ̀lẹ́bí wa, ìwọ ní tiransifọ́mà tí gbogbo wa múná látara rẹ̀. Ọwọ́ akọ̀ ọ̀pá náà transformer, ó tilẹ̀kùn, ó sì sọ kọ́kọ́rọ́ sí kànga. Èmi àwọn àmọ́ pàgọ́ rẹ̀. Ìgbà míì ìyá ọmọ sọ pé please call me back, please call me back, the number you call is not available. Gbogbo ìwọ ayé aago rẹ̀ máa ń sọ. Téèyàn ọba wa fi wèrè ká ọmọlé, ò ní rántí pọ̀ fẹ́ nìkan síbì kan. Sọ wá yẹ kó rí bẹ́ẹ̀, káwọ́ ṣẹ̀ṣẹ̀ máa kànlẹ̀kùn rẹ̀ kó tó sí fún wa. Ìtí ò dáa ni o, ìtí ò dáa gidi ni òòrè èèyàn bọ́ sọ̀rọ̀, bóyá sì bọ́ sọ ọ̀gbọ́n ni. Ìwà tó ń wù ọwà bù stẹ́jẹ́dì. Tó ti gbọ́.
Bọ̀dálẹ̀ Àjí, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ pátápátá gbogbo ẹ̀ ni mo gbọ́. Bọ̀ á wù mí kẹ́yìn náà gbọ́ tèmi. Ṣé rí, ẹ má jẹ́ ń tàn yín. Ẹ adìyẹ ńlá gùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká mọ̀. Ṣé rí iléeṣẹ́ yìí, Steve Link Property, òdú ni wá lóòótọ́, a kì í ṣàìmọ̀ fọlọ́kọ.
Òun wá wà lára mọ̀lẹ́bí wa. Sára mọ̀lẹ́bí wa lẹ́tọ́ dákọ́ nísìn. Ṣé torí rẹ̀ ló ṣe gbé kọ́ọ̀lù tiwa?
Orúkọ iléeṣẹ́ mi ni mò ń sọ.
Nígbà mo gbọ́.
Ṣé rí, bí orí bá dẹ̀ ṣe tó ló ṣe máa ń fọ́ olórí. Bí àwọn èèyàn ṣe mọ̀ wá tó, bẹ́ẹ̀ náà ni commitment wa, nǹkan tá a gbọ́dọ̀ ṣe, bẹ́ẹ̀ náà ló ṣe pọ̀ tó. Lára ẹ̀ sìn, àwọn èèyàn tá a fẹ́ ṣe allocation ilẹ̀ fún, wọ́n máa pọ̀. Then ṣe mọ̀, iṣẹ́ yìí kò ń ṣe pé bóyá mi ò dédé fẹ́ gbé kọ́ yín tàbí mò ń ṣe akọ anything. No! Iṣẹ́ tí mò ń ṣe, wàhálà bẹ̀ pọ̀ gan-an. Ó pọ̀ ju owó tó ń jáde ń bẹ̀ lọ.
Ọ̀dà àdé sòrò nígbà tó ní pé kí nígbà tí ìyá Sàmí kú tí wọ́n ní kí wọ́n dáwó mọ̀lẹ́bí, ó sì mọ̀ bí ìyá Sàmí ṣe jẹ́ sí ìyá wa. Ǹjọ́ ọwọ́ sọ síbi ipá gbọ́ pé ìyá Sàmí kú.
Ọ̀dà mi, ó dà gbogbo àsìkò tẹ̀yìn ń sọ yẹn, ṣe rí onílẹ̀kùn tá a ti rà already tó jẹ́ pé a ti fẹ́ máa locate ẹ̀ fáwọn èèyàn. Báwọn ọmọ onílẹ̀ ṣe dìde nìyẹn. Tí wàhálà àwọn ọmọ onílẹ̀ bá dẹ̀ dìde ní ẹ̀ẹ̀kan, àánú á ṣe yín o. Gbogbo owó táwọn ọlọ́pàá gan gbà lọ lọ́wọ́ wa kò ń ṣe owó kékeré. Gbogbo àsìkò tẹ́ ń sọ yẹn, ọ̀gá à ń jà, wàhálà yẹn pọ̀ ní bọ̀dá mi, kò ń ṣe pé bóyá mò ń ṣe.
Ọ̀dà ó tiẹ̀ ti dá a báwọn. Sálíù, ṣé wọn náà gbọ́ nǹkan tẹ́gbọ́n rẹ̀ sọ? Ọ̀fẹ́ borúkọ mọ̀lẹ́bí wa jẹ́ ni. Sórí tí ẹ̀já gbé inú sẹ́gbẹ̀ẹ́ kan, sórí pàtàkì ibẹ̀ ni pé ó tiẹ̀ béèrè Mutiu. Mutiu má ti yọ ọmọ kọ́ ọmọ kọ́ lọ́wọ́ má ṣàánú mi lórí ọ̀rọ̀ ọmọ mọ̀ ni. Ṣe lọ́rọ̀ rẹ̀ sísọ lórí ẹlẹ́hà láàárín ọjà? Báwọn afáṣẹ gbá tẹ̀lé nu, wọ́n bá lé Mutiu mú náírà mú, wọ́n ti fọ ọlọ́pàá mú. Mutiu ti wà láti mọ́lẹ̀ ọlọ́pàá nísìn. Òní ló pé àbàtẹ̀ tí fọ́ ni 3 weeks báyìí tí Mutiu ti wà ní.
Bùrọ̀dá Adé, kí lẹ sọ pé?
Mutiu ó sì sọ lórí ẹlẹ́hà láàárín ọjà.
Ẹni pé?
Wèrè ló ń ṣe ọ́. Náà bá ní pé tí n bá mọ̀ pé wọ́n fẹ́ kí Mutiu ó ṣe ẹ̀wọ̀n o, Mo gbọ́dọ̀ lọ gbà wọn adájọ́ wọn láwọn yan sáàni tán lọ bíi 7 pé kí wọ́n dó nílé ẹjọ́, kí n sì lọ rèé ṣe ìtútù àwọn àgbà, káwọn aláàfáà náà kí wọ́n pe Àlùkùránì gbogbo orí òkè wọ́n sàtẹ́gùn àbí yọ̀ọ̀nà mi lówó kó sì máa wò ó sídìí àdúgbò wa. Mo tún jáde ipò alága, mo wẹ́n tí ó ràn mí lọ́wọ́ tí ó bá mi ṣe pósítà, gbogbo àwọn ìṣòro tó jẹ́ kémi ọmọ wọ́ kinu.
Nǹkan ni.
Bọ̀dá,
Sóòsì àbúrò rẹ̀ yìí náà, àwọn kọ̀rá àti bá ṣiṣẹ́ wọ́n ti padà sí China, Libya, Korea,
Irọ́ Aládì, Libya kọ́, India, India ni.
wọ́n ti padà sí India. Wọ́n nígbà tí wọ́n rí owó san pé gbogbo ọ̀nà sì tún rí jàgàjàgà nílùú pé sọ́kà sọ́fà mọ́tò wọn máa ń bàjẹ́, wọ́n sá wọn ọ̀sán kan òru kan náà dá gbogbo wọn lẹ̀.
Ẹ wo, ẹ wo, ọ̀dà mi làdí ẹni sùúrù jàre. Ẹ wo, bàbá mi Ṣẹ́gun, ṣe rí kókó rọ̀ ni pé ẹni mo sì wà yìí, àwọn tí mò ń bá ṣiṣẹ́, àwọn òyìnbó, wọ́n jẹ gbèsè, wọ́n ti kó ráńgá wọn lọ wá sí ìlú India. Owó dèrè tó fẹ́ fún àwọn oṣù, wọn ò rí á fún. Bàbá, ṣẹ́gun mi dáadáa. Ah, ìyá mọ̀ jẹ mí o.
bọ̀dá, ẹ ṣòrí,
Ìyá ń jẹ mí o. Àwọn ò sí mi lórí, wọ́n ti fẹ́ kí wọ́n wà lẹ́kọ̀ọ́.
ẹ ṣe rí àti hùn àti ẹ̀ àti gbogbo hùn ẹ̀ gbogbo everything. Ẹ bọ̀dá mi, kò sí wàhálà.
Ayọ̀ bàjẹ́, àwọn olóṣèlú ẹ̀ ọ̀rẹ́ yẹn bọ́ sọ̀rọ̀ bóyá sì bọ́ sọ̀rọ̀ ọ̀gbọ́n má torí pé olówó lọ́wọ́ kó orí mi fi ní tí mo fi jù ọ́ lọ kì í sọdún 4 sórí tí bá sọ ọ́ lẹ́kọ̀ọ́ lórí imú ọmọ ìdílé mú kiri wèrè mọ́ gbélé ni èmi ni ẹ̀ àti hùn ní ìbá lówó lọ́wọ́ ọmọ ẹlẹ́jẹ̀ lọ́rùn o tó ti gbọ́ má jẹ́ kí inú ó bí mi o. Àwọn ọmọ ní hùn ẹ̀
Ọ̀dà, ẹ má bínú. Bọ̀dá mi, tí mò ń try láti sọ ni pé kò sí wàhálà. Ẹ máa ní pé kó fún yín ní kẹ́ ẹ fún mi l'account number yín so that ẹ kàn fún mi nígbà díẹ̀ so that máa credit account yín, ẹ má worry gbogbo ẹ.
Wọn ò ní báǹkì, wọn ò lo báǹkì mi, wọn ò lo báǹkì mi.
Mi àkáǹtì ọ́fíìsì mi ṣaláìsí, ó ti kú nísìnyí, ó ti mọ́ lọ bí oṣù 2. Jẹ́ kémi fọwọ́ ara mi gbowó lọ ni ọ̀rọ̀ mo tí ó sì jẹ mí lógún.
Bẹ́ẹ̀ni.
Ẹ understand tí mò ń sọ. Ní tí mò ń try láti sọ ni pé ní bẹ́ẹ̀ ṣe bá ṣe wà yìí, kò sí owó kankan lọ́wọ́ mi. Ẹ kọ̀ ẹ tí n bá ti.
Alẹ́ mi mọ̀ pé ní àbùkù ni ọ́. So lórí ṣe ọ̀pá náà ni ṣe bẹ́ẹ̀ ni ẹni àbùkù ni ọ́. Ìwé iléeṣẹ́ yín nílé níjọ́ tó bá ti wà lẹ̀ wá gbà lọ́ọ̀ mi lé.
Ẹni sùúrù, àbúrò mi làdí ẹni sùúrù.
Kí ní sùúrù mi tí mo rí orí rẹ̀ burú ni.
Ẹ má ṣe yẹlé ò lè dówó fún wa. Ah.
Ọ̀ morúkọ ẹ̀jẹ̀ tí ọkọ̀ síbẹ̀ ṣe máa lọ.
Ẹja ní sùúrù, ẹja ní sùúrù. Bọ́lá àdí, ẹja ní sùúrù, ẹni sùúrù. Ẹgbẹ́ ọmọ ẹ̀yìn náà.
Inú tí ń bí mi.
Ah.
Nígbà tẹ ẹ ní sùúrù, ẹ jẹ́ ká sọ̀rọ̀, kí ló dé tẹ máa ń ṣe báyìí? Òò, gbogbo orú nǹkan báyìí mo rò pé kẹ́ ẹ ti change. Kí ló dé tẹ ń ṣe báyìí bí eléyìí náà?
Má bínú bá mo sọ pé wọ́n sísọ lórí ẹlẹ́hà láàrin ọjà, wọ́n ti tọ́ ọmọ mẹ́rin láti bí ọ̀sẹ̀ 3 lẹ́yìn ní ìsìn, wọ́n ò fojú kan mu tíù. Wọ́n máa fi sọ̀rọ̀ pé àkáǹtì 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 ṣé ẹ máa kọ́ lọ.
Ẹ ní sùúrù.
Ó yá máa sọ̀rọ̀ rẹ lọ. Pé kásíà pé kásíà pé kásíà pé kásíà pé àwọn tẹ́ bá ń kówó sí lọ́wọ́ kan dáhùn kan dáhùn kan dáhùn.
Ẹ bọ̀dá mi, àní màá send owó sí, kò sówó lọ́wọ́ mi ní nǹkan tí mò ń sọ. Ẹ dẹ̀ wá wò, kò ní pẹ́. Ẹ kàn fún mi bóyá bí ọ̀sẹ̀ 3, kò ní pẹ́.
Ọ̀sẹ̀ 3.
Ẹ wo, ẹ wo, bọ̀dá Ṣẹ́gun, ẹ̀yin náà ẹ̀ ṣe kéde fún wa.
Ọ̀sẹ̀ 3.
Ẹ̀gbọ́n wa tẹ̀, ẹ̀yà wo, wọ́n máa.
Ó yá, ó yá, ẹ jókòó, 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 ẹ jókòó.
Yọyọyọyọyọ yọyọyọyọ.
Ẹ mọ̀, ẹ ní sùúrù, ẹ má worry. Èló wà ní gbogbo owó tá à ń sọ yìí gan?
Fẹ́mi ní bíi 600,000. Àwọn ọgbà lọ́ọ̀yà fún mi tí
Bọ́lá àdí, èyí lẹ pé.
600,000 ó sì fún wọn lọ́ndrẹ́dì. Wò ní sòwò sọmọ ọmọ tiẹ̀ náà ni.
Ah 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 Bọ́lá àdí, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ sáà bá ṣekú jẹ́
Àbọ̀ ọmọ tiẹ̀ náà yọ ọmọ lẹ́yìn wèrè.
Ẹ wo,
Èmi àti ẹ
bẹ́ẹ̀ ni.
ṣé ẹ wo bí
olóògùn kú ara rẹ ọ̀rọ̀ rẹ lè jọ bí lójú. Nígbà tó ti kékeré parí, mo ti fura sí ipò ọmọ àlè lọ́jẹ̀. Bàbá tó bí wàá kọ́ ọ̀pá lórí tó fi kú, èkó ní tẹ̀mí lélẹ́yìn tó pa ní.
Bàbá mi mọjọ́, bàṣẹ kọ́ ẹ wo inú bàṣẹ gun sí àwọn ìpàdé báyìí.
Jẹ́ wo tọ̀dọ̀ rẹ náà ti sún ẹ̀yìn.
Ah, ẹ̀sìn ẹ̀sìn ní kíni, ẹ̀yin ní ẹjọ́ bàbá wa.
Tọ̀dọ̀ tiẹ̀ náà ti sún ẹ̀yìn.
Ẹjọ́ bàbá wa jáde.
ṣé rí, ẹ wo, ẹ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí kò bá mi báyìí lásìkò tí mo wà yìí. Iye tí màá rí fún yín, mi ò lè fún yín ju 200,000 lọ.
Ẹ̀yìn tọ̀dọ̀ mi nù.
Ẹ̀yin náà dáa.
Ṣé o ní 200,000 tó sọ owó ni? Ǹjọ́ wo ni kò ń wá gbà tiẹ̀? Àwa gbà tiẹ̀.
Èrò owó bẹ̀rẹ̀ àdíyà, 100.
Àbórí rẹ burú ni sábà pé 200.
Ẹ ọ̀dà ẹ̀wẹ̀ mọ́ tẹ̀ mọ́ 50 orí ẹ̀. Ẹ 50 orí ẹ̀ kí n ẹ
Ẹ lọ jókòó sí kinní, wọ́n máa kó wá fún yín sí.
Àwọn wo ni kọ́ lọ jókòó sí kinní?
Wọ́n máa kó wá fún yín sẹ́ẹ̀.
owó mọ́tò.
Àwọn wo ni kọ́ lọ jókòó sí kinní?
Ẹ wo, bàbá mi láti ọ̀làdí.
Ṣé nǹkan ọmọ sí ọ? Má jẹ́ kí wọ́n bí mi o. Wọ́n Tinubu wọ́n lè gbogbo ẹnìkan kò tí ẹ̀ẹ́sì ẹnìkan kò tí sẹ́nu ọ́fíìsì mọ́.
Bàálàdí ẹni sùn
Ọmọ yìí náà ẹ̀yẹ kú mẹ́ kú mẹ́.
bàálàdí ẹ̀wọ̀ ẹ̀gbọ́n mi
Ẹ̀kọ́.
Ṣé wo rè? Mo lè sá fáwọn ẹ̀gbọ́n ìmú.
Àní rẹ́ẹ̀dì a sì ní rásàsì. Ẹ̀yìn Ṣẹ́gun, kò é ṣe pé mi náà déédéé máa ń bọ̀ ọjà nígbà tí èsì pé mo ya wèrè mọ́ tilẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ ìwọ náà lọ́ máa ń fà tèmi ṣe máa ń gbómi parí pẹ̀lú rẹ̀. Bíbí bá ti sọ pé mo fẹ́ nǹkan, bọ́ ọ bá ti ṣe fún wa, àwa mọ̀lẹ́bí àní nǹkan méjì tá gbà lọ́wọ́ rẹ̀. Wọn ò ní gbé mi lọ ìlú èbó, wọn ò sì ní gbé mi lọ ibì kankan ju pé kẹ́gùsì mi ọ̀sá ti máa lépo lójú. Èyí ò bá wọn, má bínú bá a bá sí ọ, só ti gbọ́, má bínú torí mo rí pójú rẹ̀ kọ́rẹ́ lọ. Àmọ́ tó wá ṣe pàtàkì jù mẹ́ni pé jọ̀wọ́ ní ká wá gba balance. Sì mọ́ gbàgbé 100,000 tó promise àbúrò, èmi ò ní fún 200 ọwọ́ tèmi o.
Brother di.
Ọlákúnlé.
Ẹ má sọ yún bí o.
Ṣẹ́gun, kò sọ̀rọ̀ nù tí mo sọ.
Ọlákúnlé.
Gbogbo tí mo sọ kò ṣe sí ọ̀rọ̀.
Bá mi gbé ẹ̀gbọ́n mi àtàbúrò mi dé park.
Okay, sir.
Kò dẹ̀ ṣe jẹ́jẹ́.
Okay, sir.
Kò ṣe jẹ́jẹ́. Wọ́n ti lọ tó bóòlù èmi á jẹ́sọ̀ alámọ̀lá ọ̀ṣọ́ ti wo bí bóòlù wọ́n ṣe jẹ́ sí.
Driver wọn ni mí.
Ìwọ lọ ń wà. Àbẹ́rẹ́ rí eléyìí dáa tó báyìí, ó ṣe dírẹ́fà. Wọ́n sọ fún wa lówó tá a fi jàmọ̀là.
Ẹ sá, ẹ jẹ́ ká máa lọ.
Ẹ o ṣe owó tí ń bẹ lọ́rẹ̀ nu, àlórí tiẹ̀ mọ̀ orí rẹ̀ ń burú, ó síwájú mi wọnú ọkọ̀ ni.
Ìgbájú.
Ọjà sílẹ̀kùn ẹ̀yìn. Sílẹ̀kùn ẹ̀yìn jẹ́ kára. Ṣẹ́gun! Ṣẹ́gun! Tí bá sílẹ̀kùn fúnra mi kò sí ọ.
Ẹ wọlé fúnra yín. Ẹ sàsílẹ̀
Ọ̀dà wọ́n bá lọ́ọ̀kì ọkọ̀ tó tẹ̀lé wa.
Ẹgbẹ́ wọn dábàá àti lọ.
Ẹni kí n
Ṣé kò ń ṣe pé o fẹ́ jókòó? Mo ní ṣé kò ń ṣe pé o fẹ́ jókòó? Dúró ná, ṣé èmi ni mo sọ fún ẹ wípé mo expect àlejò? Talk to me!
Sir, èmi náà kọ́ mo ní pé kán wọlé.
Táwa ló ní kán wọlé?
Ṣebí mò ń try láti ṣe àwọn kankan ní compound, mo run around, so mo dẹ̀ rí Mr. Badmus. Wọ́n dẹ̀ pè mí, wọ́n ní pé àwọn family yín pé wọ́n ti pè yín. Wípé ẹ̀dẹ̀ ní pé kán máa bọ̀ níbí báyìí, tó yẹ mo ṣe ní pé kán wọlé, kán ba lè jókòó sí reception. Kò ń ṣe mi mọ anything pa ẹ̀.
Èmi wà wí ẹ̀ pé wọ́n ń bọ̀.
Yes, sir.
Ní àwọn tó ń pè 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 tí mi ò gbé kọ́. Listen to me!
Sorry, sir.
Ṣé nǹkan kan wà nínú iléeṣẹ́ yìí tí mò ń ṣe lẹ́yìn ẹ̀?
No, sir.
Now, ó mọ nǹkan tá a fẹ́ ṣe. Site, new site tó yẹ pé caterpillar tí mo fẹ́ kó wọbẹ̀ kan grade àwọn ọbẹ̀ yẹn, gbogbo àwọn client tá a fẹ́ lọ filẹ̀ hàn, gbogbo wọn ti ń retí. Owó tí ò tí ì pé ló jẹ́ káwọn àwọn family my foot náà ti gbà lọ.
Kò ń ṣe mi mo ní pé kán wọlé initially, Mr. Badmus ní pé kán wọlé, kò ń ṣe mi. Mi lè fẹ́ kó máa feel like bí àìmí ni mò ń flout others àbí mo fẹ́ kán rí family wọn ni mo ṣe ní pé kán wọlé, sir.
Pé Badmus yẹn fún mi.
Okay, sir.
Hello, sir. Mr. Badmus. Sir. See, firstly, jọ ìgbà wo lèmi àti ẹ jọ sọ̀rọ̀ wípé mo expect family?
Ah, lóòótọ́ ẹ sọ, but that gbà tó dé, a very nice man, ó dárúkọ ẹ̀, ó jẹ́ sọ ni mo yóò ní family ní nǹkan kan. Mo tún wá rí pé resemblance yẹn great, so mo wá pé ah, gbà tí ṣẹ̀mọ̀ family ṣẹ̀mọ̀ agbọ̀rọ̀ ṣe bẹ́ẹ̀.
Come on, shut up! Kí ni gbogbo jákujàku, kí ni gbogbo jákujàku òṣì tó ń sọ tọ̀rọ̀ tó ń rùn létí? Tí n bá gbé laptop yìí, tí n bá jù gbá ẹ bẹ̀ yẹn, kí what's wrong with you? Sori, now let me tell you, iṣẹ́ tí mi ò bá rán ẹ láyéláyé ẹ má jẹ́ fún mi mọ́. Now tí n bá ní kí n kà lé ní èjì, this is number 6 time tó máa wùwà tí mi ò rán ẹ.
Sir, àwọn èyí tí mo ṣe yẹn sir, mo ti apologize, sir.
Listen to me. Sori, kò sí ẹjọ́ kankan tí mo fẹ́ bẹ̀rù because gbogbo nǹkan tó ń lọ nílé iṣẹ́ yìí, bí gbogbo yín mi ò ń sọ pé bóyá ẹ jẹ́ staff lásán, everybody máa relate everything. Meeting tá a ṣe last ṣé mi ò sọ wípé a ní láti lọ sí site, a fẹ́ gbé caterpillars lọ síbẹ̀ ká lọ grade ibẹ̀ yẹn, àwọn tá a fẹ́ ṣe allocation fún gbogbo ẹ ti wà, àwọn tó jẹ́ kán wọlé yẹn, owó tó gbà lọ lọ́wọ́ mi, look at me in the eye, màá gbà lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Wọ́n ń ṣe mọ̀lẹ́bí mi.
Ìwọ sì jẹ́ kán wọlé. Wo ₦200,000 tó gbà lọ yẹn, mo máa gbà lọ́wọ́ ẹ̀, kò dẹ̀ sí bàbá ńlá ẹni tó lè sọ. Now tell me, How much is salary tá a máa fún?
It's 30K, sir.
30K.
Yes, sir.
Now, 200,000 naira in 6 months, that should be how much?
It should be about 180K, sir.
180.
Yes, sir. 180.
Now listen to me. Láti oṣù yìí lọ, salary kankan ẹ gbọ́dọ̀ credit Mr. Badmus mọ́.
No, noted.
Hey mama! For 6 months, o gbọ́dọ̀ sanwó fún.
No, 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 no.
20,000 tó kù yẹn, tó bá ti pé 6 months, the remaining 20,000 yẹn mo fún ẹ. And that's final.
Noted, sir.
But you can't do that, sir. I'm sorry.
Get out of my office now!
Ah.
Get out!
Yeah, jáde. Take it easy, sir. Ṣé gbọ́, sir? Take it easy.
Ṣorí tí ò bá jẹ́ pé o ti pẹ́ pẹ̀lú mi, in fact, nǹkan yìí mi ò bá fi rẹ́wọ̀ gan lára, because tóun ò bá gbọ́n, ó yẹ kí wọ́n gbọ́n. In fact, wọ́n gan tẹ ọkọ jáde náà, tẹ ọkọ jáde náà.
I'm sorry, sir. Mr. Badmus! Mr. Badmus! Mr. Badmus! Mr. Badmus! Mo ń gbálẹ̀kùn látàrọ èdè wọn bẹ́ẹ̀ jókòó sí bẹ́ẹ̀ dìde àbí? Ṣé ẹ kí mo fẹjọ́ ara yín sí Mr. Badmus? Ṣé pé èmi kọ́ mo kó bá yín o? Èmi kọ́ ni mo kó bá yín. Tẹ́lẹ̀ náà pé iṣẹ́ ti sú yín ni kẹ́ sọ.
Lè ṣe ìwà tí wọn náà hù yẹn dà.
Ìwà wo ni mo hù tí ò dá?
Níjọ́ yẹn tán débí tẹ́mi tiẹ̀ ní kán wọlé, tó bá jẹ́ pé òfẹ́ kán wọlé ni, tó bá maintain stand ẹ, ó sínú mi bí iṣẹ́ ìnà, tó o bá fẹ́ kán wọlé, wọn ò ní wọlé. 6 months ni mi ò ní fi gba salary, oṣù 2 ti lọ́nu ẹ̀ kánísì ojú ọdún tí ọdún tí wọ́n pé kà ní ẹ, ṣé kò yẹ ká jọ pín jẹ? Ṣé kò yẹ ká jọ pín owó yẹn sọ ni?
Ìkà ni mí.
Yes.
Bọ́jọ́ yẹn ẹ̀ ń gba wájú ẹ̀ ń gbẹ̀yìn àbí? Ṣé mi ò wọ́n nìyẹn lọ́jọ́ pé a ní pọ́lísì iléeṣẹ́ yìí? Ẹ mọ̀ sí àbí? Ìyẹn ò tẹ̀ wá kó èmi ò. Tẹ́ bá mọ̀ pé nǹkan tọ́gà sọ fún yín kò tẹ́ yín lọ́rùn, ẹ bọ́ọ̀gà kẹ́ bọ́ọ̀gà sọ, but next time, ṣùgbọ́n next time tó bá mi tí àwọn tàbí tí aláìsí tí mo dúró sí àti mo kọ̀lẹ̀ kò tẹ̀ dá mi lóhùn, Mr. Badmus máa fẹjọ́ yín sùn ọ̀gá o.
Mr. Badmus, Mr. Badmus, ẹ kí ló máa sọ fún yín pé kẹ́ ẹ má ronú. Ẹ má máa ronú mọ́ sí lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí. Èmi sọ fún yín pé kẹ́ ẹ fọkàn balẹ̀. Mo sọ fún yín pé títí dìgbà tẹ́ máa fi true pẹ̀lú penalty yín, mo wà ń bẹ̀ fún yín. Kò dẹ̀ sí nǹkan tẹ́ bá fẹ́, ẹ bèrè lọ́wọ́ mi. Ṣe fún yín, kò sẹ́ni tí ó lè fọ́ sírú nǹkan tó ṣẹlẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ lọ. Ẹ má ronú. Ṣùgbọ́n kò ní sísòro títí tẹ́ máa fi parí 6 months yín, gbogbo tẹ́ bá fẹ́ màmá fún yín.
Ó tún fún mi lówó. Ah, ó sì fún mi lówó oúnjẹ ta.
Ẹ má worry, ẹ kàn dì í mú. No, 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 no. Tẹ́ bá tó ní nǹkan tẹ́ bá fẹ́, jẹ́ kí n mọ̀. Ṣé gbọ́, mo fẹ́ sáré get card níta. All right.
Ó nìyẹn o, ó nìyẹn tó bá ń sọ ẹ wọ́n á ní àfúnni lóúnjẹ má wo bẹ̀, ó ní bọ̀bọ̀ yìí àṣekà fúnni má wo bẹ̀, ó ní gẹ̀ẹ́. Ọlọ́run ní pa fún mi, Ọlọ́run ní pa fún mi. Kí ló wá ṣe ń bíbẹ̀?
Mo ń bá wọn fọ mọ́tò ń bí ọ̀gá mi tó ní bí lélẹ́yìn.
Ah, no, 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 no. Káwọ̀ ṣíwọ́.
Ẹ jọ, kí ni túmọ̀ pàdé orí búkú ẹ̀ fi mi ṣe yìí? Mo ní ògbà gíláàsì mọ́tò mi jẹ́, ẹ̀ fi mi kí ayé ẹ̀ fi mi ṣe pàdé òṣì.
Ẹ calm down, ẹ calm down, ẹ calm down. Ẹ wo, èmi náà wá fún mọ́tò mi ni, ìkọ́nà ara àwọn mọ́tò mi ni mo gbé wáyìí. Ẹ má bínú, ẹ ṣàlàyé fún mi kí ló ṣẹlẹ̀ gangan.
Ẹ ṣe gan sà, ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀ sà. Ibi tí mo ti máa fọ mọ́tò rè. Ok, so mo dẹ̀ gbé mọ́tò mi débi báyìí. Mo náà wọ pé by 6 o'clock. Mo dẹ̀ gbé.
Yóò máa lọ sí tí mò ń lọ. Kí n gbé mọ́tò mi sì kí n máa lọ. Bàbá burúkú yìí, bàbá òṣì, bàbá òṣì.
Ẹ wá, ẹ ṣàlàyé, ẹ má bínú, ẹ má bínú, mo gbọ́.
Ó ti domi sẹ́ńjì ní glass mọ́tò mi. Glass mọ́tò mi ò wind down mọ́.
Engine glass mọ́tò.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ má bínú. Ṣé rí ibi tẹ́mi náà ti lọ fọ mọ́tò last time? Ó ṣe mọ́tò mi kejì yẹn, but owó kékeré la fi ṣe, ẹ má worry.
Ẹ jọ tó lọ. Ṣé mi ni máa ná bíi 3,000 4,000 naira kí ló fi ṣe glass mọ́tò sí?
Ẹ wá bí ẹ wá, ẹ wá. Ṣé bẹ́ẹ̀ ẹ ti sọ ẹ dáadáa ṣe ẹ ní sùúrù òun rẹ̀ ẹ gbà. Ẹ má worry, kínú ilé ìdùn ẹ gbà, mo fún yín gbogbo ẹ̀. Mo ní mi ni mo fún yín gbogbo ẹ̀.
Ẹ ṣe gan sà, mo dúpẹ́. So láwọn èèyàn gidi báyìí lára ni wọ́n wá fọ mọ́tò car wash. Wo ẹ ṣe ẹ sábà mi. Máa mú kí mọ́tò ẹ sà, ẹ jẹ́ kí tún wo mọ́tò mi kí wo bóyá tún bá àkọ́ mi jẹ́ bẹ́ẹ̀.
Kò ní ṣẹlẹ̀ náà. Ẹ bá balẹ̀ kẹ́ wo, ẹ wo, ẹ má rush, ẹ wo dáadáa. Wọ́n ń fọ mọ́tò níbí báyìí. Láti èyí lọ ò fọ mọ́tò mọ́, má worry. Gbà káàdì mi rèé. Pè mí anytime, mo máa ṣílé mi lọ́túnla. Ẹ̀yin méjì ọ̀gá ẹ̀dà. Mo tiẹ̀ ti rí iná, ṣẹ́yìn lọ̀gá ẹ̀? Ah, good. Ẹ̀yin méjì ẹ lè wá bá mi. Àá wá pick ọ̀rọ̀ ẹ up láti bẹ̀rẹ̀. Ṣé rí èmi náà wá fọ mọ́tò bí báyìí. Bọ̀ òun kọ́ ló máa fọ́. Ẹ jẹ́ kẹ́lòmíì bá mi fọ mọ́tò yìí, èmi àti ẹ lọ́rọ̀ ká máa sọ mẹ́ẹ̀.
Kò sí problem sir. Ìwọ́n tẹ̀ ìyá nǹkan tó ṣẹlẹ̀ lọ àtẹ́sí mọ́tò yẹn.
Kí ni? Kí ló ṣe é?
Má dàbí Lákúnlé o.
Lọ wọṣọ ẹ kó lọ. Wàá bá mi ká ṣe fàájì ká sọ̀rọ̀.
Rere ni wọ́n ṣe láyé mi o, n ò ní ṣèkà rárá. Rere ni wọ́n ṣe láyé mi o, ìwà ìkà kò sunwọ̀n. Rere ni wọ́n ṣe láyé mi o, yeah. N ò ní ṣèkà rárá. Rere ni wọ́n ṣe láyé mi o, ìwà ìkà kò sunwọ̀n. Rere, rere, rere ni wọ́n ṣe. Rere o, rere, rere ni wọ́n fààyè mi ṣe. Ẹ máa hùwà ìkà torí pé kò tọ́. A kì í tajà èèpẹ̀ ká má gbowó òkúta. Ilé ta fi tọ́mọ, ìrì ní owó. Yéyéyé rere, rere ni wọ́n ṣe o. Oh, oh, oh.
So let them make sure we clear everything tí yóò dín kan. Let them clear it. So yes, and you know,
Ẹ pẹ̀lẹ́ sà.
no, stop doing that.
Níbo là ń rè ta ò ní lè rọkọ̀ dé?
Like I told you, ó máa gba 4 million.
Ẹ jẹ́ ká ṣe rere, ìwà ìkà ò sún.
Ṣé yẹn sìn, go to that. Máa fún ẹ ní 4 million. Tó bá ti dọ́dọ̀ báńkà mi, á kó fún ẹ. Now, báńkà mi máa kó 4 million fún ẹ cash. Tó bá ti wá gba 4 million yẹn, wàá deposit 2 million sí account Mr. Rotimi.
Okay, Mr. Rotimi, contractor, abi?
Good.
Oh, okay.
Wàá ní kó parí iṣẹ́ yẹn, tó bá di Tuesday, á fún ní balance ẹ̀.
Okay, Tuesday, yeah?
Yeah, wàá ti parí iṣẹ́.
All right.
Then màá fún Mr. Yusuf ní 500. Ó ti mọ nǹkan tó máa fi ṣe. So 1.5 million cash wàá kó wá fún mi, I need it.
All right, sir.
All right.
Yes, sir. So, I take care.
All right.
Yeah.
Ó dà ọ̀ma.
Yeah.
Ẹ pẹ̀lẹ́ sà.
Náà ẹ pẹ̀lẹ́.
Ẹ kú náà wà náà.
Ṣé jẹ́rìí?
Ọlọ́run á tún jẹ́ ká bá wọn wá tún sílé mi láìpẹ́.
Ṣé gan.
Uncle, gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tàjọ sọ pẹ̀lú nǹkan tí ẹ bá mi sọ. Ẹni tó jókòó yìí, ìyàwó àfẹ́sọ́nà mi ni.
Wow.
Ṣé rí gbogbo ìgbà tí mo ní problem pẹ̀lú máa yẹn tí mo ní wọ́n lé mi dànù? Ìgbà tó gun yẹn pọ̀, ẹni tó dúró tì mí lélẹ̀.
Wow.
Caterer ló ń ṣe. Gbogbo ìgbà tí mi níṣẹ́ tí mi lọ bí kankan, òun ló ń sponsor mi títí tí mi ò fi ronú para mi dànù. Náà nígbà tó dẹ̀ tún di pé mo tún ṣe car wash náà, òun náà tún dúró tì mí, àjọ mú gbogbo ẹ̀ mọ́ra wọn papọ̀. Bí mo ṣe wá délé níjọ́ tèmi àti yín ríra yẹn, tí mo wá ṣàlàyé fún pé mo pàdé Mr. Badmus, pé pàápàá jùlọ ipò tẹ́ wà pé Ọlọ́run ti gbàkóso, tí ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ sílé pé ẹ fẹ́ kí n wá, ó sì sọ fún mi pé òun ready láti tẹ̀lé mi lọ.
Oh, òun ló jókòó síbi ọwọ́ òsì ẹ lánàá.
Bẹ́ẹ̀ ni, òun ni.
Good.
Ọ̀rẹ́ mi tó ní car wash yẹn, òun ló jókòó níbi ọwọ́ ọ̀tún.
Ẹ mo mọ yẹn tó máa ń.
So àmì ẹ̀ta làjọ wa. So ìgbà tí mo wá wò pé mò ń bọ̀ lọ́dọ̀ yín lénìí, mo kàn sọ fún pé kó tẹ̀lé mi. But sir, purpose tí mo fi ní kó tẹ̀lé mi wá kò ju pé mo fẹ́ kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó dúró tì mí gidi gan.
Ah, Ọlọ́run á bá mi dúró tì wọ́n náà. Thank you very much. O ṣé gan-an, wọ́n náà rólùtọ́jú. Onídùúró ẹ̀ ò ní lọ.
Àmì o.
Being a caterer, I'm a máa cater for big event.
Ah, yes, sir.
And if I may ask, do you do home delivery?
Ah, a máa ń ṣe, sir.
Good.
Ah, in fact gan, ibẹ̀ ni a máa ti ń rí owó púpọ̀, sir.
Oh, that's nice.
At least now tí a bá rí àwọn èèyàn tó fẹ́ dé láti abroad tó fẹ́ lò bí 2 weeks, tó dẹ̀ ní ìdí cook tó máa bá wọn máa sóúnjẹ, tó bá pè wá, tọ́dọ̀ wọn ò bá jìnnà sọ́dọ̀ wa, a máa máa sè látọ̀dọ̀ wa, a máa gbé wá fún wọn.
Wow.
Àmọ́ tí ọ̀dọ̀ wọn bá jìnnà sọ́dọ̀ wa, a máa ní láti stay pẹ̀lú wọn, a dẹ̀ máa dáná yẹn fún wọn, sir.
That's good. Èmi àti fiancé ẹ̀ àti sọ àwọn kankan. Ṣé ń sìn, and I will ask you one question. Kí lèmi àti fiancé ẹ̀ jọ sọ? Ṣé orí ibi tó ti ń fọ mọ́tò yẹn? Ah, no, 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 kò lè fọ mọ́tò ń bẹ̀ mọ́. And when we were working together, then ó mọ mọ́tò wà dáadáa, and I'm sure ó ṣì mọ mọ́tò yẹn wà dáadáa ń sìn.
Sure.
So, èyí tí mo máa fi ń drive ara mi kiri yẹn, I don't feel safe with people driving me around, but with them, I think I'm safe. Mo ṣe trust òun dáadáa, òun sì lè wà mí. So láti èní lọ, èmi àti ẹjọ́ máa máa jáde ni. Mo tètè bá sọ lé ní pé eléyìí ti tóbi jù fún mi nìkan, kó máa wá gbé bí kájọ máa jáde ká máa ṣe. You get it? Àwọn òun mo máa mú bí ọ̀rẹ́ ni. So ṣó wá rí wọ? If you look at this house very well, take a good look at it. Àná náà la ṣe that you came with your fiance. Kò tí ì sẹ́ni tó ń dáná fún mi níbí báyìí. Since o sọ pé o máa ń ṣe home delivery, can you please be my cook? Èmi láìkó oúnjẹ òòjọ́, wọ́n sì lé ní kí n jẹ́ lé ní. So tó bá lè wá máa dáná fún mi níbi kó jẹ́ cook mi, màá máa fún ẹ lówó oṣù o. Kì í ṣe pé torí pọ̀pọ̀ ẹ, èmi àtọkọ ẹ di family ni, tí bá ní òun fún salary mò ń rí fín ni, ní tó bá ń fẹ́ ló máa máa béèrè, àdè máa máa fún. Òun sì máa mọ ATM pin mi, tí máa fún ní káàdì mi tó máa débẹ̀ tó máa máa gba iye tó bá wù. As for you, I'll be giving you salary tó bá accept offer ẹ.
Ah, mo accept, sir.
Ẹ ó máa ṣe sir.
Bẹ́ẹ̀ ni, sir.
Ó sáré gbà bẹ́ẹ̀ yẹn lọ́rùn.
Ah, mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní ibẹ̀ la ti ń rí owó púpọ̀, sir.
Ìyẹn kọ́ ló ṣe ẹ̀mí ká ẹ̀. Fiancé ẹ̀ ṣáà fẹ́ mọ iye ó fẹ́ mọ ibi tó wà. Ẹ̀yin méjì lè máa gbé bí ilé tóbi gan. I'm sure you're a good cook. Ẹ máa wá gbé bí.
Ah,
Tẹ́ bá fẹ́ lọ lé ní kẹ́kàn lọ kẹ́rù ẹ máa bọ̀.
Yeah.
And I will even give him my car kó gbé lọ kẹ́lọ́ fi kó gbó nǹkan tẹ́ bá fẹ́ kó.
ah, ẹ ṣé, sir.
Thank you, sir. Ẹ ṣé gan, sir.
All right.
Ẹ ṣé gan, sir.
I discuss salary ẹ̀. Má ti ju iye tó bá máa mú ẹrẹ́rìn ayọ̀ ní kó sọ pé ó fẹ́ gbà mọ́. All right.
That's sir.
All right.
No one.
Stop doing that. I don't like that. Ah, màmá ló máa dọ̀bálẹ̀ fún mi tí ọmọ kan máa fojú gbẹ̀ pípò kéré. When you move with big boys, big up, behave like them. Tèmi àti ẹ bá ń jáde mi fẹ́ kán rí ẹbí driver mi. Most aṣọ tí n bá máa wọ̀ ni wọn náà máa máa wọ̀. I want you to feel relaxed. So ọ̀wọ̀ tó bá ń fún mi òun ni mo fẹ́ kán máa fún ẹ. Ohun tó kàn mọ̀ ni pé mo jù ẹ lọ, but that's minor. Ṣòye ẹ̀ ń sìn, màá rí ẹ bí àbúrò mi ní ń dọ̀bálẹ̀ náà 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 ní láìkẹ́. All right. Ìpẹ̀lẹ́ ṣé gan.
Ògiri létí èyí bèbè.
Alábòsí.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, níṣe ni kẹ́ máa bá mi gbàdúrà báyìí pé kí n má rí nǹkan kan tó máa ṣí mi nídìí nílé tí mo ti ń ṣiṣẹ́ yìí o.
Ọlọ́run ní jẹ́ orí.
Ṣó pọ̀ tó yẹn ni? Tó wá ń gbọ́ ó pọ̀ pa.
Já mi tán.
Eléyìí ti pọ̀ jù.
Eléyìí ó pọ̀ dáì.
Èmi náà ṣàrí bó ṣe ń ṣe yẹ́múyẹ́mú tó ń tọ́jú gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan, mo wò pé kí ló ń ṣẹlẹ̀ ń bí.
Ok, ẹ kò tiẹ̀ guess èyí tó wọ́n máa sọ fún mi bí.
A lè guess eléyìí tó bí.
Ẹ wo, ẹ tiẹ̀ má jẹ́ kí n disturb brain yín. Ṣé mo pé 500,000 ni Mr. Badmus sọ pé àwọn máa fún mi?
Wọn ní assistant ló máa ń ṣe ẹ́.
Kí ló máa ń ṣe?
Ó ti bẹ́ jù.
Kí ló máa ń ṣe ẹ́ náà? Ẹ́ Ìyẹn that aside.
Filẹ̀ filẹ̀. Ṣé ìwọ ló máa ra ráìsì àpò ní tútù, ẹ̀wà tútù, gàrí tútù? Ṣé ìwọ ló fẹ́ ra foodstuff ni? Kò yé mi.
Ráìsì àpò báwo? Ẹ̀wà tútù òṣì wo? Ó ò dẹ̀ jẹ́ kí n délẹ̀ kó tó máa knack mi ní gbogbo àwọn question yìí.
Ó ti bínú.
Mo bá ní àṣà ẹ mọ̀ àwọn list àwọn nǹkan tá a máa rà sílé, tá a máa ṣe gbogbo wọn ní ẹ bí èlò.
Èlò.
Ó mo bá tiẹ̀ máa worry, wọ́n ṣe sáré tó yọ 500,000 lé.
Irọ́ ni o.
Ẹ.
Ṣé wọn ní assistant?
Kí ló máa ń ṣe ìwọ kò sì dúró jáde? Kò sì dúró.
So bí mo ṣe ń bọ̀rọ̀ mi lọ, mo ṣe wo list ọwọ́ mi, bá rí pé ah, gbogbo nǹkan tó wà níbí gan kò tí ì tó bí 300,000 sí bàbá yìí tí kó 500,000 lé mi lọ́wọ́. Ọ̀rẹ́ mi, ah, ṣé wàá rí pó pọ̀ gan.
Ó yà pa gidi. Wo, nǹkan tèmi tẹ̀ fẹ́ béèrè ni pé èèyàn mélòó ló máa ń wá sílẹ̀ yìí? Ṣán lẹ́gbẹ́ ni? Ṣán máa ń ṣoúnjẹ fún èèyàn bíi 50 lẹ́ẹ̀kan náà ni? Àbí kí ni ẹ̀ ń rà?
Ẹgbẹ́ bíi ti báwo? Àwa tá à ń gbé nílé àjú mẹ́rin lọ.
Ẹ̀ ń jẹ oúnjẹ 500,000.
Àwa mẹ́rin yẹn náà dẹ̀ la ń jẹ oúnjẹ yẹn.
Níṣòro 1 1 million lóyún oṣù.
1 1 million oṣù.
Wo, mo bẹ́ẹ̀ yọ̀, wọn ò ní ṣe ẹ́ ń bìbà lágbára.
Àmín, àmín,
Ò ní rà látakò lágbára lọ. Kí wọn náà wá ṣe jẹ́jẹ́, kó ra máa ṣe kí ni, kó máa mú láì, kó ra máa jọjẹ, kó máa jọjẹ.
Nǹkan tá a sọ ọdún tá ló fún ẹ ní link kó fáwa náà, àwa náà ní ìdí ẹ̀ ₦500,000.
Bẹ́ẹ̀ lọ kúkú bí. Ṣe Bọ́lákúnlé boyfriend mi ni.
Ọ torúkọ òrò Ọlákúnlé, Ọlá òdebì kankan, Ọlá sálọ.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé mà.
Àfihàn olórí burúkú.
Ẹ ṣé mà, ó ti tó.
Òun ló link.
Ẹ ó ti tó. Ah, so ló bá ṣàpè mí lọ́jọ́ kan pé ah, kí n múra ò pé party wà ó. Bá ní níbo ló ti mọ èèyàn tó ń ṣe party? Ṣàmọ̀ pé kò sówó ńlẹ̀ pé ah, Ọlákúnlé rántí party kẹ̀. Ó ṣáà ní white party ni o, kí n ṣáà lọ rẹ mímì ní white. Ó ṣáà ní kí n ṣáà lọ ra o nípa gbọ́dọ̀ débi pátá débi. Ah, ó ṣáà introduce mi sí Mr. Badmus. Mr. Badmus ah, ìyàwó ẹ̀ yìí, iṣẹ́ wo ló ń ṣe? N bá ní caterer ni. Wọ́n ní ah, caterer kẹ̀, àwọn dẹ̀ nídìí ẹni tó máa bá wọn máa dáná. Lọ́ba ní sáwọn lè gbà mí. N bá ní ah, bẹ́ẹ̀ ni sà. Wọ́n ṣáà ní ẹ èèlò ni wọ́n máa ń fún mi tí bá lọ ṣiṣẹ́ níta. N bá ní ah,
Ṣáà package wa níbi 250, ó yẹ kó tún package.
Ó dẹ̀ mọ̀ pé ibi tí mo no, mi ò lè parọ́ níbi tí mo bá dé, mi ò parọ́. Mo ṣáà sọ fún wọn pé ah, ní pé ah, at least tí bá yọ gbogbo nǹkan tààrà kúrò ńbẹ̀, ní pé gain mi màá ṣì máa rí àbí 100,000, 80,000. Ṣáà ní ṣé yẹn máa wá ń tó mi ṣáà? Wọ́n ní ah, àṣà manage ẹ̀. Ní bàbá bá ní òkè táwọn bá máa fún mi 500,000 kan lóṣù. Ah, mo bá ní 500,000 lóṣù.
Wo, níbi tá a ṣàbàdé, Ọlákúnlé ló jẹ́ kí Àti dúpẹ́ bórúkọ tí ẹ̀rọ dọ́dọ̀ ẹ̀, ó gbé ẹ̀ pàdé aláàánú.
Ọlákúnlé òun láláàánú mi o.
Ọlọ́run fi ṣe sábàbí Ọ̀rá máa yín wọn jẹ ni èèyàn jẹ́ tán lẹ́ẹ̀kan náà.
Sábàbí, bẹ́ẹ̀. Káṣírí má lọ tú.
Yín wọn jẹ, yín wọn jẹ, jẹ wọ́n tán ni.
Káṣírí má lọ tú. Wá gbọ́ ẹ̀hẹ̀n, ọ̀rọ̀ tá à sọ dùn torí ká máa fi tàwa náà lẹ̀ sọ̀rọ̀. Ṣé wọn ní ọ̀rẹ́ wọn ní irú kìíní yẹn tẹ́mi gan lè má bá wọn ṣe lópò tá a ṣe máa wọlé tá a máa jáde.
Mi ò gbọ́ ọ, ṣé wọn náà tún fẹ́ link ni?
Èmi ò fẹ́ link wo ní rádaràda, káwọ̀ ọ̀rẹ́ mẹ́ta káwá dúró sójú kan kọ́ máa ṣe rádaràda. Ọ̀rẹ́ wa ti wà òkè, ó ṣú ọ̀fẹ́ mi pé àwa náà máa wà òkè. Nísìnyí tí gbogbo ẹ ti jọmjọm yìí, ó máa package ara ẹ̀, bẹ́ẹ̀ ni ó máa change bio ẹ̀. Tá bá ti ń bi ẹ́ pé iṣẹ́ wo ló ń ṣe, o ò ní péré lólópò, o ò tún ní sọ pé caterer, wà ní event planner. Wọ́n máa dárúkọ àwọn èèyàn ńláńlá, wọ́n máa ní honey balls, gold beat, àwọn tó ń bá ṣiṣẹ́ nìyẹn.
Bí n pé kò lè wọ́pọ̀ kí mi wọ́n yẹn ń parọ́.
Ó parọ́, ó brand up ni bó ṣe máa ga páre máa sọ ni wà ní event planner nìyẹn. Àti pé ṣọmọ èmi tá a bá wọlé ǹsìn wa ní à intercontinental, èmi máa ń sè àwọn bíi spaghetti bolognese.
Mo ní mi ò mọ bó ṣe ń parọ́, ajá lọ́jọ́.
Mọ́ínmọ́ín àtọ̀padà ó wà lára ẹ̀jẹ̀ apákẹ́jì náà.
Olóṣì Ṣàngóbù.
Ṣáàkì ṣáàkì ṣàkírámò. Wá ètò ń fún mi yóò lè ràn mí.
Èwo ló wá fẹ́?
Wo fún mi lóní white yẹn, àwọn original gangan. Eléyìí tí mo wò yìí, tí mo wò yìí gangan.
Lórúkọ.
Òun ni mò ń wò yìí.
Kí lorúkọ ẹ̀?
Ṣé kí n bẹ́ẹ̀ mú ni? Òun nìyẹn, ojú òdùn ẹ̀ náà.
Ó ti wọ́n sí òṣòmọ̀.
Ṣàkì, kí ló dé tó ń ṣe báyìí?
Ó ti di 150. Ah, ọjà ti wọ́n. Ó ti wọ́n gan.
Àná aláàmì èlò mo rà yín tí mo rà 100 naira ẹ̀ẹ́dẹ̀ gbà mí nà ó.
Ṣàkìrà ojú ẹ̀kọ́ máa ń le always ni.
Ó ti di 150, ó ti wọ́n sí. Kò ń ṣe 100 naira mọ́, ó ti wọ́n o.
Ṣàkì.
Ó ti wọ́n.
O ṣáà ti nípa láìkì ẹ̀ torí ẹ̀ ló ṣe ń láfíà sí wa lọ́rùn.
Kò ń ṣẹjọ́ mi náà, ọjà ti wọ́n ni. Ó ti ṣẹjọ́ mi.
Àwa àásán.
Tẹ̀dí mi kí tẹ̀dí ẹ̀ má lọ tẹ̀dí Ṣàkìrábò kó má rí wàhálà o.
Ẹ̀yin ọmọ ìyá mi ṣe ń talẹ̀.
Ó wúdà bí ẹ bá jẹ́ sílé.
Ó yé ẹ ọmọdé dáyàmọ̀. Oyè yìí ẹni tó bá mọ̀ ni o. Ìwọ tó bá mọ̀ pa ẹ̀. Yé.
Àṣìlè. Gẹ̀rẹ́sì jẹ́ gẹ̀rẹ́sì, bùkún mi jẹ́ bùkún ẹ̀.
Ah, eléyìí kọ́ lẹ́tí o.
Ẹ máa dájẹ́, ẹ máa tó ríṣẹ́. Ọlọ́wà jẹ́ ní problem.
Eléyìí kan kéde gan.
Ìwọ tó jẹ́ pé kidney ẹ ti bàjẹ́, òun sọ pé Ọlọ́run á jẹ́ ká wà ní problem. Problem tá a bá ní problem ẹ mélòó ní ìyá ẹ lè ṣe inú ẹ.
A máa gbọ́ wọn, a máa ríṣẹ́.
Lórí gbogbo tí
wọ́n tó dóye jọ Ṣàngó bù mí kọ́.
Ó pọ̀.
Ẹ kú jókòó.
Ẹ ra sà.
Ẹ jọ ta ló ń ta ọtí?
Ẹ káàsán.
Ẹ káàsán. Ẹ kọjá. Ẹ jọ ẹ fún mi ní jẹ̀dí oníke.
Okay sir.
Ẹ sà.
Ẹ ṣe gan. Ó tutù.
Ẹ ògógóró ṣáàkì máa ń sẹ.
Ó wà mẹ́.
Ẹ kú jókòó.
Ìpẹ̀lẹ́ jàre. Àǹtí.
Sir.
Ẹ fún mi ní kan sí.
Okay sir.
Ètò tutù bẹ́ẹ̀ náà ni o.
Okay, ó tutù, ó tutù dáadáa.
All right.
Ó ga o.
Aláyé àtàrí àjànàkú ni kì í ṣe ẹrù ọmọ ekere ọjà tẹ́ ń gbé yìí ó jọjọ́ rí lọ.
Àjẹ̀dí ike méjì. Ẹ wá kí ló ṣẹlẹ̀ sí mo sọ fún pé mo ti síwọ́ ni.
Mo fọ́ mo rún.
Ẹ má bínú, ṣé ẹ níṣẹ́ ni?
Iṣẹ́.
Àwa táwọn wà bíbáyìí tó jẹ́ pé ojoojúmọ́ gan ibi báyìí ni bẹ́ẹ̀sì wa. À ń mú ògógóró bẹ ṣe ń mú yìí.
Ẹni jẹ̀dí oníke méjì. Ó dàbí pé mọ̀ kí mo ṣe mẹ́yẹ bọ̀ lápò ni.
Ó padà yé mi.
Wo àǹtí, ẹ jọ̀ọ́ ẹ tún fún mi nírú ẹ̀ kan sí i.
Ṣàkírábò wọ́n tún pè ẹ́ o.
Ó tiẹ̀ sí wàhálà.
Ó sọ àpọ̀ dáadáa.
Ó pọ̀.
Branco, èmi ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kankan náà ni wá. Àjọ ń gba jẹ̀sí kan náà ni. Ẹ fáwa náà kójú owó sọ́dọ̀ táwọn ẹnu wá gbẹ. Bóyá káwa náà máa bìzàbìzà lọ.
Ẹjọ́ bá yé ẹjọ́, ẹjọ́ bá yé ẹjọ́, ó ti padà yé mi, ó ti yé mi. Ẹ má wọrí, ó ti yé mi o.
Now you are talking. Nítorí ẹ kẹ́ fi síwájú lẹ fi sẹ́yìn. Mo ń ṣe fàájì lé ayé mi, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀ sí kọ ọtí sí mi lẹ́nu. Lónìí mo ti mu tí n bá fẹ́ gbọ́ yín dáadáa. Ẹ sọ pé ẹ̀yin náà fẹ́ ṣe fàájì.
Àbí.
Ló bá tán gbogbo yẹn kéré níwájú Olúwa. Àǹtí.
Sir.
Ẹ bá mi fún wọn ní nǹkan tó bá fẹ́ wò.
Okay sir.
Okay.
Ah, mo fọ Ṣàkírábò, kí ló lò gangan? Kí ló lò? Ó tún ti tajà báyìí o.
Pọ̀pọ̀pọ̀.
Wá wá Ṣàkírábò, àmọ́ máa ṣe bẹ́ẹ̀ nà ṣe báwa mẹ́ta lọ ní kò fún nǹkan, ó dẹ̀ fún àwọn méjì wá yé mi sẹ́ẹ̀tì. Má máa ṣe.
Mú àwọn kan báyìí.
Ẹ ṣó dìgbà tí bá sọ nǹkan tí mo mú fún ẹ, ṣó mọ nǹkan tí mo mú ni?
Ṣáàkì. Ṣé ò mú un ni? Ṣé ò mọ nǹkan tó ń fà ni? Ní tó ń fà ni kò fún bá fún ní pálí kan. Sìgá ti bá yé wèrè jẹ.
Ẹ fi wọn sílẹ̀ tó bá fẹ́ mu, ẹ jẹ́ kó gbà á.
Ẹjọ́ lẹ fẹ́ rò.
Ọ̀rọ̀ rẹ tí ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ó dẹ̀ máa mọ̀ pé onígbó ló máa sìnkú ọlọ́tí.
Ọlọ́tí náà ló máa sìnkú onígbó.
Ẹ wo bí, ẹ wo bí, ẹ má yẹ kó jẹ́ pé ibẹ̀ nìkan ló máa lọ, ẹ jẹ́ kó máa lọ ń bí náà.
Ó tún sẹ̀ sí bí báyìí, ó sẹ̀ báyìí.
Ẹ tó
Kẹwàá ṣọwọ́ báyìí.
Ọlọ́run ló kà lóko stadium, ó pọ̀ ju ra wọn lọ.
Ẹ wá ó lọ fà o.
Àkọ́kọ́ tí sì máa lè tutù.
Má yóò tutù.
Lẹ́nu ìṣẹ́jú mélòó aláyè tún ti gbé bíi mẹ́ ẹ wo lẹ̀ ni.
Ẹ máa bá fàájì jẹ́ o.
Àlàyé.
Só ti sú yín ni.
Àlàyé. Èmi ò tí palẹ̀ mọ́ bùtù o, mo yín pokotua o.
Aláyé kú fàájì o.
Ẹ ṣe.
Ẹ pokotua mẹ́mẹ́.
Àgbà ẹ mú nǹkan o.
Kò ní dá.
Original ológogoro ni.
Kò ní dá fẹ́ni tí ò ní dá fún.
Èyí tẹ fáwagun àti ìmú.
Ẹ̀yin lẹ ń slag, ẹ̀yin lẹ ń gọra yín. Ọlọ́run òtútù.
Wàláì. Ṣé o fẹ́ tajà ni? Kí ni ẹ?
Kí ló ṣẹlẹ̀? Ọlọ́pàá dé ni.
Ọ̀gá mi dé ni.
Kí ló wí? Kí ló wí?
Ẹ̀yìn tí mò ń gbọ́ ni pé ó ń pariwo ọ̀gá mi ọ̀gá mi. Ó dà pé Brian wáyé ọmọ tí ń bíbá yìí ni o. Ọ̀gá mi mò ń gbọ́n bí i.
Mi ò pẹ́ tí tán.
Ẹ ṣe tán.
Kí ló lọ ṣe níbẹ̀?
Ìgbà tẹ́ ẹ̀ ń ṣe meeting lọ́wọ́, mo wá wò pé ó dàbí pé máa pẹ́ díẹ̀, ebi wá ń pa mí. Mo wá lọ síbẹ̀, mo lọ mu malt àti biscuit.
Gbogbo ẹnu ẹ̀ ń rùn, I mean, gbogbo orí ẹ ló ń rùn fọ́tí. What's wrong with you?
Àdúrú owó yìí, owó yìí pọ̀ ju nǹkan tó ń rà lọ.
Kí ló wá bẹ̀ ṣe ló fẹ́ lọ dá padà? Wà sábẹ̀kúta ló gbàwé kò ní.
Ṣé àwa ti wá kú òun bíbá yìí ni? Brian yẹn ti kówó fàájì gbogbo wálẹ̀ lẹ́yìn kó máa ṣe fàájì fún wa lọ.
Mo ti gbọ́. Kọ́ wá dé padà ń sìn báyìí, kọ́ máa béèrè pé change mi, change mi.
Máa fi tọjà fáwa lọ.
Ẹ mo ti gbọ́, mò ń bọ̀ ń gbà yẹn.
Bọ́ǹbò ibo ló ń lọ.
O mọ ibi tọkọ welcome to Lagos. Wo òun ló òfó tí ẹnìyẹn ṣọ́ọ̀bù ẹ̀ láwà.
Ẹ wá, àwa máa mọ tí ẹ rí nǹkan tá láyé yẹn kó lẹ̀ fún ni. A máa ṣe fàájì lọ ni.
Kò tẹ̀ sí wàhálà yìí, máa gba pálí kan sí mi wáyé.
Àyíwádà olórí burúkú.
Àlàyé.
Oh, so you think I can't smell well, right? Mi ò lè gbóhùn dáadáa tí gbogbo ẹnu ẹ̀ ń gbòòlà fọ́tì. Somebody is knocking. Answer her now. What's wrong with you?
Sà ẹ dúró gba change yín ni.
Ẹ má worry, àwọn tó jókòó tì mí yẹn, ẹ bá mi fi wá nǹkan rà fún wọn.
O ṣáwọn boys yẹn.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà ń gbà yẹn.
Okay.
Ẹ ṣé.
All right.
So biscuit ló lọ jẹ níbẹ̀ yẹn, ló lè lọ ra malt tó múlẹ̀ àbí? Pẹ̀lú gbogbo ẹnu ẹ̀ tó ń rùfù àti gbogbo eré ẹ̀ ń rùn fọ́tì.
Mi ò mọ tí.
Mo ń bọ̀.
Lẹ́yìn iṣẹ́ a máa ṣe fàájì, fàájì la máa ṣe mọ́jú.
A máa ṣe pa ni o. Ẹ tí ẹ mọ̀ kan tí mo rí pa bọ̀bọ̀ tó kú òǹbí. Ẹni tí làpálàpá mú lábẹ́ fùrọ̀, ó ti ju alára ni o. Mo láìkẹ́ ó ti ju ọ̀gá ẹ̀. Àbí báwo ni?
Kí n ti wo àti ẹ̀, ìwọ mọ̀ bóyá ọ̀gá ẹ̀ ni.
Àwọn tó máa mọ tí jẹ.
Fọwọ́ bẹnu ẹ, fọwọ́ bẹnu ẹ, fọwọ́ bẹnu ẹ, mú nǹkan.
Ẹ̀yin boys. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ rà sà.
Ṣé wàá pa? Ṣé ògbó ẹ ń dùn?
Ẹ rà sà. Àdúgbò.
Àtẹnujẹ ti pa mí báyìí o. Ọlọ́run ká sì rí mi má tu o.
Mo gbẹ́ ẹ̀yin boys ẹ̀ kàn ẹ̀ ń dalẹ̀ rú gan o.
Ọlọ́run.
Ẹ àbúrò mi tó wá sí ibí báyìí ń sìn, mo rí pé ẹjọ́ dalẹ̀ rú bí gan.
Sà, èwo nú àwọn àbúrò yín?
Bọ̀bọ̀ tó wà nú mọ́tò mi, àbúrò mi.
Òkè àbúrò yín ni wọ́n. Ẹ mo ti sọ.
Lákúnlé lorúkọ ẹ o, kí ló tẹ pé Mutiu?
Bàbá ẹ wo lẹni, Ọlọ́run ti palẹ̀ láró.
So ó mú nǹkan báyìí.
Ẹ rà láyé. Ẹ wo ìkómọ wọn gan là ń ṣe yìí, ibi báyìí láti sọ wọ́n mú tiwèé nílà mọ̀ wọ́n ìnílà fún wọn ní súná.
Tó mọ̀ nǹkan mu gan. Èèyàn ni ẹ. Àǹtí ẹ jọ, irú tó mú yẹn fún mi lẹ́yọ̀kan ẹ̀.
Ok sir, àbọ̀ kò sí yẹn mọ́ o, but another one wà tó wà òkè gangan tẹ́ máa like.
Ẹ mú wa, ẹ mú wa.
Àlàyé ó pọ̀.
Ọṣẹ jáàbù lé ní.
Lákúnlé! Lákúnlé!
Sáà, tèmi ti bá mi.
Ta lẹ́ ń pè sà?
Sáré wá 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 wá. Àbúrò mi ni mo kàn fẹ́ kó wá.
Àánú sà, ẹ bá ti pè wọ́n Mutiu, wọ́n ti mọ.
Mutiu. Sáré náà, òyò ni.
Wọ́n ṣe fàájì.
Àbúrò mi ni.
Àbúrò yín ni wọ́n. Ẹ wá jọra ẹ jọra náà.
Àwọn orúkọ àjọra wa gan.
Bàbá Mutiu ó pọ̀.
Ẹ wèrè ẹ. Ṣé bó o sọ fún mi pé ò mú nǹkan kan? I asked you in the car, you said you ate biscuit. Ṣé biscuit tó mu rè? Wo. Wọ́n tún ti wá ṣe débi pé wọ́n fún ẹ lórúkọ wọn ní Mutiu. I know you to be Lákúnlé. Ẹ̀yin guys, òun ló máa ń wà mí o. Ẹni tó fẹ́ wà mí tí kọ́kọ́rọ́ ẹ̀mí mi wà lọ́wọ́ ẹ̀. Look at what he's drinking. Mo dẹ̀ ti warn ẹ̀ several times. Mo ní kò gbọ́dọ̀ mu ọtí mọ́, kó má mu kinní mọ́, kó má mu mọ́. Ẹ wá wo nǹkan tó mu yìí. Ṣé road mi safe? Tábàlà láwọn road safety. Ṣé nǹkan jẹ́ kó safe? Ẹ wò ó wọnú mọ́tò yẹn tẹ́ bá rí tó ń jáde lára ẹ̀. Man kò normal, ó kàn ń parọ́ fún mi ni. Ẹ àǹtí ẹ wá ẹ jọ, ẹ wá ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Ẹ gbà mí ó mú gbogbo bullshit. Wèrè ẹ dé bí ó sọ pé òun ò mú nǹkan kan fún mi ni o. Èmi kàn fẹ́ wá mọ̀ bóyá ó mú nǹkan àbí ò mú nǹkan ni.
Kò dáa kéèyàn máa parọ́, ẹ̀yin lẹ́mu gbogbo Ẹ rádúró títẹ tẹ́ ń dàbí omi.
Àwọn aṣọ́rí rẹ bóyá sọ yẹn o.
Ẹ mọ tí ẹ mọ àbẹ́ ṣé káà máa parọ́ ni.
Kàpó ẹ̀ bá má cast àdáyé yìí.
Mi ṣe ní cast wọn, mi ṣe ní cast wọn.
Ìwọ náà máa ṣe nǹkan bẹ́ẹ̀ náà.
Mo rò mọ́ di ayé ẹ fẹ́ bàjẹ́ ṣá, Èrè ni.
ṣá ṣẹ́gun ẹlẹ́gbọ́n náà.
Wọ́n mọ tí ó kè ń sìn bọ́yìí láwọn junction táwa wọn ní pé wà lódò gògòrò àbí ló ṣì.
Ẹ kí wàá ní tẹ́lẹ̀.
Kó sì lọ́jọ́ wo mi ṣáà jẹ́ lówó.
Ó jẹ mí o.
Mo jẹ wá lọ mi mú wèrè.
Afa kí ló ṣẹlẹ̀ báyìí?
Béèrè lọ́wọ́ ìyá ẹ̀.
Gbogbo ohun tó ń dán Gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán, ó kọ́ ní wúrà. Gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán,
Yes, sir. Sir. Ẹ mo ní kí n wá sọ fún yín pé oúnjẹ yín ti ready ni sir.
tó ń dán kọ́ ní wúrà.
Ṣé kí n bá yín set dining yín sí sir?
Kíyèsí, kíyèsára o,
Mi ò tí ready láti jẹun, lọ bá mi sínú fridge.
Ah, sir, ó ń gbóná gan báyìí bí mo yẹ ṣe é.
kíyèsí,
Tí bá tún dá padà sínú fridge, ó máa tutù padà sir.
kíyèsára kó má bàrà máyé, kó má bàrà máyé.
When I'm ready to eat, màá warm it.
Torí pé ayé kù síbì kan, àní torí pé ayé kù síbì kan. Ohun tó rí lórí, ohun tó mọ̀ ló mọ̀. Ohun tágbàlagbà rí lórí ìjókòó. Yeah.
Àǹtí Bọ́lá ti tọ́. Oúnjẹ yìí ó ń pẹ́ jù.
Ẹ wò, ẹ má bínú.
Ẹ wo ebi ń pààyàn.
Ẹ má bínú. Ẹ wò, in the next 5 minutes everything will ready.
Ẹ ṣọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹni mo trust me.
Ok, ẹ mọ̀ àti Ṣọlá òjò. Èyí náà gbọ́ sọ pé mo fẹ́ rí yín náà tẹ́lẹ̀ ni.
Ṣé kò sí?
Lórí ọ̀rọ̀ ọ̀gá ni. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀, mi mọ nǹkan tí mo ṣe fún wọn. Látàná báyìí, gbogbo oúnjẹ tí mò ń serve fún wọn, wọn ò fọwọ́ kàn. Tí bá ṣe serve náà ni màá ṣe lọ gbé padà. Èmi ò mọ̀ bí mo ti ṣe àwọn ohun tí mo sọ fún wọn.
Ṣẹ̀wọ̀n bíi ti bá àwọn ẹ̀ṣẹ̀ wọn náà. Ẹ mọ̀ pé bóyá ó lè jẹ́ àwọn problem kan tó ń face ní business wọn. Nǹkan tó sọ fún mi bíi like 2 days ago pé ó jẹ́ káwọn owó kan ti wọlé. Àwọn yóò dẹ̀ tí wọlé. Ó lè púpọ̀ sí ìgbẹ́ pé àwọn kan yẹn ló change mood wọn.
Èmi mi rò pé ọ̀gá tó yẹ pé tí bá ti serve bá wọ́n máa ń dùn pé wọ́n ti gbé kí sáré wá jẹ.
Of course, ẹ mọ̀ pé mi gan máa enjoy meal nǹkan. No, nothing, nothing, nothing to worry about, yeah?
Ok, ẹ ṣé gan.
So, ẹ mú adáyé.
Ẹ máa ready sí i. All right. All right. Ọlákùnrin.
Yes, dear.
Mo máa notice nǹkan kan ní ara ọ̀gá látànà.
Kí ni nǹkan yẹn?
Bí kí n sóúnjẹ fún wọn, kọ́kọ́ máa ní kí n máa lọ gbé sínú freezer. Kódà gan, ọ̀dọ̀ wọn mo ti bọ́ tàǹtì tí mo lọ sọ fún pé oúnjẹ wọn ti ready. Wọ́n lè sọ fún mi pé kí n tún lọ gbé sínú freezer. Ah, èmi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ o.
Ọdún látànà náà rí nǹkan tó ń rí. Because fúnra ara wọn náà pè mí níjẹta pé a máa jáde lánàá, pé kí tètè clean mọ́tò sílẹ̀ pé a máa tètè jáde. Ìgbà tí mo retí wọn títí tí mo rí pé wọn ò pè mí pé à ń jáde mọ́, mo dẹ̀ lọ bá wọn nínú room pé àbí tán là ń lọ, à sáà lọ mọ́ ni. Wọ́n ní kò ní í báwọn ò jáde lé. Mo ní ṣé kò sí, wọ́n ní mood àwọn ò jáde, báwọn feel like láti jáde. Mo dẹ̀ fi wọ́n sílẹ̀, but nǹkan tí mo rí ni pé throughout yesterday wọn ò jáde kúrò nínú room, wọ́n kàn tilẹ̀kùn mọ́ rí ni. Ó possible bóyá ó ní nǹkan tó ń bother wọn.
Ah, òun Lákúnlé, nǹkan kan ń bother wọn. Nǹkan kan ní láti máa bother wọn. Ah ah, ó mọ̀ ọ̀gá ni tí bá dáná tó bá inú wọn máa ń dùn nǹkan fẹ́ jẹ oúnjẹ mi ni. Àwọn àdé ní pé tí bá ti sún oúnjẹ tán kí n máa lọ gbé sínú freezer. Nǹkan kan ń ṣẹlẹ̀ o, nǹkan kan ń ṣẹlẹ̀.
Ó mọ kan. Má jà ronú bẹ́ẹ̀. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nígbà míì tí mood máa ń rí bẹ́ẹ̀ yẹn. But títí ọjọ́ 2 sí 3, wọ́n máa wà okay.
Wọ́n máa jẹ́ kó wà òkè o. Ah, so. Ah, Ọlákúnlé. Ah ah. Ọtí kan ni mo rí tó mu yìí. Ah, èyí nítorí Ọlọ́run. Ọlákúnlé, láì ṣe ọmọ kékeré tá máa máa la etí ẹ̀ tá máa máa kọ́rọ̀ sí lójoojúmọ́, kí ló dé? Kí ló dé tó ń ṣe báyìí náà? Ẹ́ lọ́tí tó mọ̀ pé Mr. Badmus ò like wọ́n lè ti wọ́n ẹ severally pé ó gbọ́dọ̀ mọ tí ì mọ́. Kí ló dé tó ń ṣe báyìí náà? Ẹ́ lẹ́ni ẹlẹ́ni tí ò mọ̀ wá rí, kò mọ iye tó ṣu wá, ó lè gbà wá sílé, ó ń tọ́jú wa. Ó lóun tún fẹ́ kó máa ṣe big big boy tẹ̀lé òun kọ́ ayé má mọ̀ pé à ó kì í ṣàbúrò òun. Ó wá jókòó síbẹ̀, òun fi rẹ̀ ṣẹ̀ sí òun mọ tí ó ṣì káàkiri. Kí ló dé tó ń ṣe báyìí náà? Ẹ́
Bọ́lá ti tó eré yóò wù mí akọ ọ̀rọ̀ ra ń pààyàn.
wọ́n gbẹ́nu ẹ sọ̀jọ̀, ó rọra ń pààyàn díẹ̀ ẹ́.
Ọlá pé o ti mọ̀ pé Mr. Badmus wọn náà fẹ́ dá jáde lẹ́yìn pé alẹ́ làwọn máa dé, òun ló ṣe tọ́ sí sílẹ̀ tó òun. Wò ó, èmi máa sọ tèmi fún ẹ, Ọlọ́run máa wá mú ẹ. Kó jẹ́ pé nísìnyí báyìí Mr. Badmus máa wọlé tó máa ka ẹ́ nídìí yóò ṣì yìí. Torí èmi ò mọ gbogbo eléyìí báyìí.
Ọ̀rọ̀ wà.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ rí pé eléyìí ò ṣojú lásán mọ́, àfiṣẹ́ ni fún ẹ, ṣùgbọ́n ṣe ríṣẹ́ kò sí wàhálà.
Ayé la máa jẹ ká tó dọ̀run.
Èmi kò ti sọ tèmi fún ẹ, mo ti sọ tèmi fún ẹ.
Ó, ebi ń pa mí o.
Ah, kí ló dé?
Jọ̀ọ́ bá mi wọ kitchen kó bá mi ṣe nǹkan tí mo lè jẹ.
Yeah, we'll get to work. I'll call you back. Màá pè padà.
Bọ́lá ti tó, you have visitor. Ó wà lẹ́nu gate.
Lakunle! Lakunle, what's all this in my house? How many times have I warned you that I hate stuff like this in my house? What do I baby like your mamoti? And you have the gut and effrontery to come into my house and start drinking. Oh.
Ẹ wo, mo fẹ́ bá yín.
Oh, oh, my problem, eh? Mo rò báyé ń ṣe ẹ́ tẹ́lẹ̀ kí n gbà ẹ́ là kí n gbé ẹ sínú ayé. Mo wá rí i pé wọn ò tí ì padà. In fact, wọ́n fi catalyst ń sìn kó tún fast ju ti tẹ́lẹ̀ lọ.
No, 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 no.
Alright?
Mo láti bá yín sọ àwọn ọ̀rọ̀ kan.
Má worry, wa àtẹlẹ́dàá ẹ jọ discuss. I know what to do.
No, ibi láti máa sọ.
I know what to do.
Ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá yín sọ. Ẹ jókòó. Ibi nìkan ẹ jókòó sí.
Ṣọlá! Ṣọlá! Now, this letter is for Lakunle. His appointment has been terminated. Ó lóun lọ sọ́dọ̀ àwọn ẹbí òun. Ó dẹ̀ pè mí sí, ó sọ pé òun ti ń bọ̀. Ṣé o rí tó bá ti fún ní lẹ́tà ẹ̀, tó bá ti kà, kò gbọ́dọ̀ lójú 1 hour lọ nínú ilé. Kí ni mo wí?
1 hour.
Yeah, kó mú gbogbo ẹrù ẹ̀ kó kó jáde. Tí n bá fi lè lọ tí mo dé tí mo bá àti wọ àtòun ni màá lé jáde.
Okay, sir.
Is that right?
Yes, sir.
Do your job.
All right, sir.
Àní torí pé ayé kù síbi kan.
Sugar.
Ohun tó rí.
Sugar.
Olúwa mi ò. Ẹ jẹ́ má bínú, mo rò pé ó sún jẹnẹrétọ̀ lọ́wọ́ ní.
Ó ṣe wá ń kà mí lóhùn.
Ẹ jẹ́ má bínú síbi ìjà rẹ pẹ̀lẹ́ mà. Ó ga jù.
Wo gba lẹ́tà yìí kó mú fún Mr. Ọlákúnlé Sọ́bádé. Ó dà ń pọ̀ lọ kí àwọn family wọn so. So tó bá ṣe ka lẹ́tà yìí, ó pẹ́ wọn jù nínú ilé yìí 1 hour kó ti kó everything kúrò nílé. Ojú àbò dáhùn. Ó ṣe wá lanú lẹ̀.
Yé yé, wọ́n fẹ́ jẹ́gà fún mi. Èyí fẹ́ jẹ́gà fún mi, mi ò lógún bọ̀ mo ní Kùránì. Èyí fẹ́ bí sáìfẹ́ mi ní sack letter kí wọ́n lẹ́tà jì kí wọ́n lẹ́tà borúkọ mi níbẹ̀ yìí wọ́n á sọ pé mo ràn Lákúnlé. Ẹjọ́ tó lọ́ ẹ má jẹ́gà fún mi. Ẹjọ́ tó lọ́ ẹ má jẹ́gà fún mi.
Just shut up, please. Because I'm not even in the mood for all this.
Yé yé
Gba lẹ́tà yìí kó mú fún Mr. Lákúnlé.
oh
Or else wo iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀ nìyẹn o.
hey. Hey, Mr. Alákúnlé ti rọrùn ó ti borí bàgbà tá ó ti mo dẹ̀ máa sọ fún òkì gbọ́dẹ̀ ní òkì gbọ́ o. Wọ́n láì rútẹ́ ti bàbá ìwúrò gbogbo ló tẹ̀ fẹ́ fún ní sack letter tẹ̀lé. Yégbè mo máa gbàgbà síbí ní kò síbi tí mò ń lọ.
Ilé ayé ń dògbò.
Ẹ ta níyà o, mo ti ń bọ̀.
Ilé ayé ń dògbò.
Ẹ pẹ̀lẹ́ o.
Bàbá ń sunkún ó yẹ ká máa ríran.
Ẹ bá ká wọ ó ga jù wàhálà ẹ̀dẹ̀ kẹ̀mí o mi tó fi lánàá bá gbẹjúmọ̀ rẹ̀ bá fàdà kẹ́yìn pé fa tábìlì kẹ́yìn fa búrẹ́dì àgégé sọ́wọ́ òsì.
Báwo?
Àwọn dùn mí gan, dùn mí gan, dùn mí gan.
Má worry, má worry, máa bẹ́ẹ̀ wá nǹkan kan, jẹ́ kí n wọnú ilé náà.
Ó ga jù. Ẹ kò sí wàhálà, kò sí wàhálà.
Ọ̀gá mi wà rà nù.
Ẹ kò wá dẹ́wà pẹ́ tó gà jáde o. Wàhálà kò ti pẹ̀ rárá rárá tó yẹ jáde.
Ok, no problem ya.
Ẹ wà, ẹ wà, ẹ pẹ̀lẹ́, ẹ jọ. Ṣé mo tó ṣẹlẹ̀ báyìí fún ọ̀rọ̀ mi sí yín o? Wọ́n mi ní lẹ́tà wọ́n dẹ́yìn bá ti dé kí n fún yín. Ó lẹ́tà ó dẹ̀ wà lọ́ọ́ mi ibi tí mo dúró sí gọ́gọ́gọ́. Tọ́mú kò yìí sí orí ẹ̀yẹ gbà lẹ́tà tó ní kí n fún yín ni. Kẹ́lẹ́ ọba wo iṣẹ́ lẹ́tà tó wà fún yín ọ̀pọ̀ kò jẹ́ kó fẹ́ increase salary yìí ní.
Tó bá dẹ̀ wáyé wọ́n ní kí salary àóyẹ ojójú ní tẹ́ ẹ̀ máa fún mi o.
Ọ̀gá ló fún ẹ ní lẹ́tà.
Àwọn ló ní kí n fún yín, wọ́n ní tẹ́yìn bá ti dé.
Okay. Sugar. Oh. Sack letter.
Ó rí ìrira o. Gbogbogbò.
Sugar. Ọ̀gá ló sọ pé kó fún mi ní lẹ́tà yìí.
Ọ̀gá ló ní kí n fún yín pé kẹ́sì bá dé kí n fún yín. Àwọn ló ní kí n fún yín, mi ìṣá lè pọ̀ díẹ̀. Ṣé wọ́n á rí nǹkan tó wá sọ lẹ́yìn ẹ̀? Wọ́n ti wá sọ pé tẹ́yìn ìbá ti bá ti wá fún yín o. Tẹ́yìn ìbá ti wá gà tán. Wọ́n lẹ́yìn lórí ọ̀fẹ́ wákàtí kan yẹn táwọn alákàlà ń pè ní 1 hour. Yẹn wọ́n ní àǹfààní tẹ́ ní láti lò lé nìyẹn. Wọ́n ní lẹ́yìn ìgbà yẹn tó bá ju 1 hour, wọ́n ní máa sack mi. Kò dẹ̀ yìí dákọ́jọ́ sáàkà méjì papọ̀ lẹ́kọ̀ọ́ kan lóòjọ́ mi kò yẹ yìí sí. Ẹjọ́ yẹ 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 yẹ.
Farabalẹ̀ farabalẹ̀, ọ̀gá ní kò fún mi ní lẹ́tà yìí. Tí n bá dẹ̀ ti kà tán, mi ò láǹfààní láti lò ju 1 hour lọ.
1 hour lọ́ní kẹ́ lò, ẹ̀rù tí ń bá mi ẹ̀ tí ń gbẹ́jú o, táìmù tí ń káǹtì.
Mo kí ló ṣe é náà? Mo ti gbọ́. Ọ̀rẹ́ mi àtọ̀gálẹ̀. Nǹkan tí mò ń wò yìí, nǹkan kékeré ni. Èmi á bọ̀gá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn á dẹ̀ yanjú.
Èyí lè bọ̀gá yìí sọ̀rọ̀ bí àtàwọn fẹ́ lọ bá wọn sọ̀rọ̀, màá tẹ́lẹ̀ yìí máa lọ bá Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ o.
Máa rí, màá yanjú ẹ̀.
Ìyó ló àánú èdè wà ń ṣe mí rẹ̀ tí wàá yàtọ̀ o. Èèyàn tó rí ìṣe tẹ̀lé tí wàá wọ́ ó máa ṣe o. Kí ẹjọ́ òṣìṣì pé yégbéyégbé ṣéṣe pé ikú tó pojú bẹ́ẹ̀ ni òwe ló ń pa fún ní. Ṣé èpo sún kẹ̀kẹ́ kọ mi sí i? Irọ́ àpáta ni mí. Pẹ̀lú òkè tí àpáta rere ayé torí bí Ọlọ́run ló jẹ́ àpáta, mi ò jọ Ọlọ́run. Ibi ni màá kú sí gòbì tí mò ń lọ. Ibi mo máa kú sí bóyá mo máa nílẹ̀ tó bá ń gbá Máríò ló máa mọkàn tí mò ń sọ.
Bọ́lá Títọ́, mo lérò pé o ti understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ pátápátá o ti jọ yé mi àti ẹ̀. Wípé bí eré bí àwàdà, mo ti kúrò nínú ilé Mr. Badmus nìyẹn tí mi ò dẹ̀ lè bá wọn ṣiṣẹ́ mọ́. Èyí tó túmọ̀ sí pé mo tún ti padà sóko àárọ̀ mi. Kò dùn mí o, kò dẹ̀ ká mi lára torí pé Mr. Badmus ó ká ní tiẹ̀ ni Ọlọ́run á tẹ́ mi láìpẹ́ láì jìnnà. Torí mo mọ̀ wípé ìrìn àjò tí mo wá rìn nílé ayé tí màá fi débi tí mò ń lọ, mi ò tí ì débẹ̀ ni. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ Mr. Badmus òun ló pin ìrìn àjò mi tí màá fi soríire láyé, kò sírú ẹ̀ṣẹ̀ tí mo lè ṣẹ̀, wọn ò ní lé mi dànù. Kò jẹ́ pé ọ̀rọ̀ ẹ ló ń dẹ́rù bà mí.
Ọ̀rọ̀ mi ló ń dẹ́rù bẹ̀ bíi ti báwo? Ọlákúnlé, bó ṣe ń sọ̀rọ̀ yìí, ó ń sọ̀rọ̀ bí ẹni pé látìgbà tó ti lọ èmi gan náà ò tiẹ̀ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yìí rárá. Àìmọye ìgbà ní máa pe Mr. Badmus tí màá máa bẹ̀ wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ọlákúnlé padà. Nígbà tó bá tẹ̀ wá tó wá ṣẹ̀yìn lẹ́sẹ̀ mi, kẹ má wàá gbẹ́bẹ̀ mọ́. Àmọ́ máa fárígá ni o pé ní pé Ọlákúnlé táwọn bá sọ̀rọ̀ táwọn ò lè tó gbọ́rọ̀ sáwọn lẹ́nu, ẹ̀mí wa láwọn tí wọ́n ní pé kó má mọtí mọ́, ó dẹ̀ continue ṣe mọtí, ó dẹ̀ láwọn ò lè bọ́ mú ti délé, òkè jẹ́ ká wò báyìí. Bó ṣe lé wọ lọ yẹn, kémi náà wá tẹ̀lé ẹ lọ, iye ẹ máa jẹ wá. At least tọ́rọ́ kọ́bọ̀ tí mò ń rí ń bẹ̀, èmi náà máa ṣùjọ títí tó fi máa dòun. Máa dẹ̀ mọ̀ pé time tèmi náà ti tó ń bẹ̀, kémi náà kúrò ń bẹ̀, kí n dẹ̀ wá bá ẹ ká dẹ̀ mọ̀ bá ṣe máa máa ṣe ìgbésí ayé wa láti bẹ̀ lọ.
Ó yé mi náà, mo dẹ̀ understand. Mo mọ̀ pé ìyá méjì ò gbọ́dọ̀ jókòó gbẹ. Torí tá a bá ní ká sọ bó ṣe yẹ kó rí gẹ́lẹ́, bí wọ́n ṣe lé mi dànù yẹn, ìwọ gẹ́gẹ́ bí ìyàwó mi, ó yẹ kó tẹ̀lé mi ni. Àmọ́ tó o bá wá tẹ̀lé mi, tí ìwọ náà ò níṣẹ́ lọ́wọ́ mọ́, kí la fẹ́ máa jẹ? Àmọ́ mo wá fẹ́ bẹ̀ ẹ́ torí Ọlọ́run. Jọ̀wọ́ rí i pé mi ò ní àgbọ́kànlé kankan lẹ́yìn ìwọ Bọ́lá Tító. Kí n tó di pé mo ríṣẹ́ tí a rí yìí náà, káwọn tí mo ti ń manage ara mi pẹ̀lú iṣẹ́ tó ń ṣe la fi ń manage papọ̀, anybody ò dẹ̀ máa rí nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín wa. Ó tún wá rí báyìí wípé èmi á ṣẹ̀ṣẹ̀ tún bẹ̀rẹ̀ sí wáṣẹ́ kiri ńsìn títí tí máa fi di ẹni tó ríṣẹ́ tí máa tún fi bẹ̀rẹ̀ iṣẹ́ mi. Mo fẹ́ kó jẹ́ kí ọ̀rọ̀ mi máa wà ní ọkàn àyà ẹ̀. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ọkọ mi, fọkàn balẹ̀, ṣùgbọ́n fọkàn balẹ̀, kò sẹ́ni tó lè gbà mí lọ́wọ́ ẹ̀. Èmi náà níbi kankan tí mò ń lọ. Ìwọ gan ló yẹ kí àyà mi máa já pé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ tó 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 yẹn tí ojú mi ò fi ká ẹ mọ́ bí o ti máa máa lé gbogbo wọn káàkiri. Àti pé mo kí ni nǹkan tó ń ṣe ń lù wá?
Ọ̀rẹ́ mi lè jọ, òun ló wá síbí ló ní kí n wá pàdé òun, bọ́ tó dàbí pé òun àtàwọn ọ̀rẹ́ kan jọ ń sọ̀rọ̀ lọ́wọ́.
Ok, èmi náà dẹ̀ ti pẹ́ mi ní ìbá ní pé kí n dúró kí wọn. Ṣáàbà mi kí wọn, ṣùgbọ́n.
Tí wàá ń lọ ni.
Ẹ jẹ́ tètè máa lọ, kò sí èèyàn kankan ní.
Ó ti wá. Ojú bá yọjú.
Ó máa yẹ. Ó dàbọ̀.
Okay.
No, sit, sit, don't sit. Sit, má worry. Ah, jókòó náà. Báwo ni? Pẹ̀lẹ́. Ṣé òun enjoy program tó ń wò lọ?
Bẹ́ẹ̀ sà.
Nice one. Actually, there has been this fire of love burning in me, and I don't know how to say it. Bí mo ṣe máa tẹ́lẹ̀ fún ẹ, everything ṣe máa lọ yẹn ni mi ò mọ̀. Àmọ́ Ọlọ́run fún mi encourage lénìí. Sórí mo ti máa ń wẹ̀ ó jẹ́ ọmọ dáadáa. Obìnrin tó fi ń tọrọ ìyàwó ni ẹ́. Dream ìyàwó tí mo fẹ́ fẹ́ gangan mo ní, but mi ìpàdé ẹ̀. Ṣé wá rígbà tí mo ti rí ẹ yẹn bí ìgbà tí nǹkan mi sọnù tọ́lọ́run jẹ́ ń rí ẹ ni. Do you get it? You have all this attitude, everything that you will see and you will say, this is a good woman. Ó ní òun ló fi wá mú mi lọ́kàn láti sọ nǹkan yìí. No, bring your hand. I'm not going to ìyẹn jẹ́ mi ò bọ́ jẹ́. Ó wù mí kí èmi àti ẹ̀ ká máa fẹ́ra wa.
Àwọn nìyẹn o. Ẹjọ́ ta ló ń kọlẹ̀kùn níbẹ̀ yẹn?
Mr. Sugar.
Ta ló wà bẹ́ẹ̀? Ẹ́ ó dàgbẹ́ ni ẹ máa mọ̀ mí o. Ó ga jù.
Mr. Sugar.
Ẹ pẹ̀lẹ́ sà, ẹjọ́ tó tọ́ lọ́rọ̀ ẹ̀kọ́ sẹ́yìn náà, ìbànújẹ́ ayé òní dé bá yín, ẹ̀kọ́ dúró bẹ́ẹ̀ ṣe wà yẹn náà, ẹjọ́ tó tọ́ lọ́rọ̀. Ẹ pẹ̀lẹ́ sà.
Mr. Sugar.
Èmi nìyẹn jáde.
Kí ló ṣẹlẹ̀?
Kò sí kankan, kò sí kankan tó ṣẹlẹ̀ o, kò sí kankan tó happen.
Farabalẹ̀, má torí pé mi àtọ̀gá ní issue. Ẹ kí wọn náà wá gbé nǹkan yẹn sórí náà. Ìyẹn omi pé tí màá bá yín ṣiṣẹ́ ń bí kí n má wá síbí. Ṣé mi ò lè wọlé kí n kí yín ni? Ókè ókè ò mọ̀ kan, mi ò tiẹ̀ fẹ́ rojọ́ jù. Mo fẹ́ rí ìyàwó mi ni. Ó ti yẹ, ìyẹn Bọ́lá ti tó. Tó o bá fẹ́ kí n wọlé, jọ̀wọ́ nílé lọ kó bá mi pè ní mo wà lẹ́nu géètì.
Ẹ̀yin fẹ́ kémi wá kúrò ní post mi, èmi CSO mi, chief security nínú ọgbà yìí, kémi fi post mi lẹ́ẹ̀kì mi wá wọlé lọ, kí ló bá yín pé àtìbọ̀lá ti tó wá. Àbí bẹ́ẹ̀ kan.
Ṣé nǹkan tí mò ń sọ ò yé ẹ ni? Síbí Bọ́lá ti tó wà nù ilé. Jẹ́ ń dúró níta kó ti géètì ẹ, kó dẹ̀ lọ bá mi sọ fún pé mo fẹ́ rí i, kó dẹ̀ wá bá mi ta, simple.
Ẹ̀yin ò tí máa gbọ́, ẹ̀yin kò tí máa gbọ́ rárá àti rárá ní.
Pé kí ni?
Ẹ̀yin ò tí gbọ́.
Pé kí ni?
Ní pé Bọ́lá ti tó ti di ìyàwó nílé yìí.
Ọ̀gbẹ́ni, kí ló ń ṣe ẹ́ náà? Ṣé o mọ ohun tó ń sọ sá? Mo sọ̀rọ̀ ìyàwó mi, pé mo fẹ́ rí ìyàwó mi. Bọ́lá ti tó di ìyàwó ta ni? Ta lọ́kọ ẹ̀?
Mo mọ tí mò ń sọ, èmi mọ tí mò ń sọ o. Bọ́lá ti tó dáyìn sọ àti Bọ́lá ti tó dáyìn sọ mo àti di ìyàwó lé yìí o. Tẹ́yìn kò bá ti gbọ́ kẹ́ ẹ máa gbọ́ sí sí.
Ṣé wé so ya wèrè ni? Kí ló ṣe ẹ́?
Wèrè wo lọ sọ̀tà ló ń ṣe wèrè? Èmi sọ̀tàn fún yẹn ni mò ń ṣe wèrè.
Kí ló ṣe ẹ́ náà? Sí mò ń bẹ́ẹ̀ ṣeré ni? Eré wèrè tó máa ń ṣe tẹ́lẹ̀, sí mò ń bẹ́ẹ̀ ṣeré ni? Pé ìyàwó mi fún mi kí n bá tèmi lọ jàre.
Ẹ gbọ́, ẹ wo, ẹ wo, nǹkan tí mo tún lè padà ṣe fún yín kò lé o. Nǹkan tẹ́ tún lè padà ṣe. Ẹ̀yin ẹra mú fóònù ìjáde. Kéde tẹ̀ nọ́mbà ẹ̀sìn kẹ̀jẹ̀ gẹ́gẹ́ ẹ ló Bọ́lá yìí tó bó ń béèrè ẹ mo wà ń ta o. Ó dà pé yẹn tún máa easy. Help tí mo tún lè ṣe fún yín nìyẹn o.
Kémi pé ìyàwó mi.
Ẹ pé lórí fóònù.
Má jẹ́ kí inú bí mi sí ẹ o. Má jẹ́ kí inú bí mi sí ẹ o. Tó bá ti ń ṣe wọ́nranwọ̀nran yẹn, má wojú o. Mo ti fi iṣẹ́ bí sílẹ̀, ẹ ti lé mi lọ, mo gbà yẹ. Iṣẹ́ lèèyàn lè gbà lọ́wọ́ èèyàn, yóò lè gbà yẹn lọ́wọ́ èèyàn o. Pé Bọ́lá ti tó ìyàwó mi fún mi, kí n bá sọ nǹkan tí máa bá sọ, kí ni máa bá tèmi lọ.
Ẹ wá ojú tó mọ̀ ní kòkòrò kò lè sọ pé òun mọ̀ yín máa o. Èmi tẹ̀yìn fún ní respect pé mo mọ̀ yín ní o. Mo ní kẹ́yìn pé wọ́n fúnra wọn, kẹ́ pé wọ́n, ẹ pé ẹ máa ṣe o, ẹ máa ṣe o, ẹ máa ṣe. Mr. Ọlákúnlé ní o.
Ẹ jọ, ẹ wọ́ọ̀nù máa nù. Tó bá jẹ́ pọ́tí tó ń mu tí ò bá bá lára mu, ẹni kó stop ẹ̀.
Ẹjọ́ ìwé gẹ́gẹ́ mi ni mo máa jòkó síbí o. Sọ́mi kò yẹ yìí síbi tẹ́fí mi sọ́ ni mò ń sọ. Níbo ọlá Mr. Ọlákúnlé bá máa dé olómẹ́ni kí kò fẹ́ wọlé òun béèrè àǹtí Bọ́lá Tító. Ìyá àǹtí Bọ́lá Tító. Èmi ò dẹ̀ lè fọ́n lórí òfin àǹfààní láti wọlé síbi kan tí mo sọ yẹ kó yẹ yín. Ṣé ó ti yẹ yín àbí? Ẹ ṣe jáde ìbànújẹ́ yóò rìndè bá yín. Gbẹgbàjẹ́ lẹ́nu mi.
Dákẹ́, tó bá tiẹ̀ fẹ́ sọ̀rọ̀, wá wá sọ̀rọ̀ ni. You don't rush to conversation. Ah ah, what's wrong with you? Kí ló ṣe now? Mr. Ọlákúnlé, actually gbogbo nǹkan tó sọ pátá, Àṣẹ láti ọ̀dọ̀ ọ̀gá ni. Ẹ ní bínú, bóyá òun ni kò mọ tó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀.
Kò sí wàhálà, ẹ mọ̀ kan, èmi náà ò tiẹ̀ fẹ́ pẹ́ jù bí tóun ò bá lè wọlé gẹ́gẹ́ bí security, ẹ̀yin tẹ́ jẹ́ bí pa ọ̀gá, ẹ sáà lè wọlé, ẹ lè bá mi pè ìyàwó mi fún mi, kí n dẹ̀ bá sọ ní máa bá sọ, kí n máa bá tèmi lọ.
Ẹ máa ṣe kankan fún mi. Bóyá kẹ́ mú fóònù yín kẹ́ fi pè wọ́n lórí.
Mo ti pago ẹ̀ like 10 times, kò gbé. Èmi dẹ̀ mọ̀ kó fi fóònù síbí kan ni, bóyá kò mọ̀ pago ẹ̀.
Ó lè máa sìn bẹ́ẹ̀, ó lè máa sìn bẹ́ẹ̀, ẹ̀yin ẹ máa pè wọ́n lọ, ó máa.
Wọ́n ti sọ fún wa lẹ́kọ̀ọ́ wọn kan gbọ́.
Hey, shut up!
Ẹ má bínú sá. Bóyá kẹ́ máa pè wọ́n lọ máa pick.
So ẹ̀ ń sọ ń sìn látọ̀dọ̀ ẹ̀yin náà pé ẹ lè ṣèrànlọ́wọ́ fún mi, kẹ́ ẹ wọnú ilé ẹ̀, kẹ́ ẹ bá mi pè Bọ́lá ti tó jáde fún mi. Ẹni tẹ́ jọ ń gbélé, ẹ̀yin náà tún lẹ́ẹ̀dẹ̀ lọ tí má bẹ̀rẹ̀ wàhálà bí ẹ̀ ní.
Bákan bóyá ìjọba ẹ̀kọ́ láwọn olùfẹ́ bá mi fà.
Ní láìkí ẹ.
Ọlọ́run ló bá mi fà. Máa kó fún. Máa fún gángan. Ẹ ṣé jáde olúwa mi ò tó à. Kábẹ́ ẹ ṣé jáde.
So ti rí nǹkan tójú mi rí báyìí? So ti rí nǹkan tójú mi rí? So ti rí ẹ̀gbin tó ń fojú mi rí? So ti rí ìwọ̀sí tọ́jú mi rí pé mo fẹ́ rí ẹ, mo pe aago ẹ títí o gbé, mo dẹ̀ wò pé kí n wá síbi, kí n dẹ̀ wá sọ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ, kí n bá tèmi lọ. Sórí bó ṣe ń wọ́ mi, sórí bó ṣe ń gbé mi jílẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó dà lóun pe nọ́mbà mi. Ẹgbà tó ń pe nọ́mbà mi tí mi ò bá gbé ńkọ́, ṣé wọ́n ló ra fóònù fún mi ni? Dá mi lóhùn, ṣé wọ́n ló ra fóònù mi fún mi ni? Ṣé wọ́n ló ra fóònù mi fún mi ni? Ẹ torí o dúró sí ẹnu ọ̀nà ilé onílé, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń du géètì mọ́ wọn lọ́wọ́. Kí ló dé? Ṣé fẹ́ wá jalè ń bí ni?
Èmi Ọlákúnlé mo mà dúró síwájú ẹ.
Kúnlé, jẹ́ kórí ẹ pé o, jẹ́ kórí ẹ pé gidi ni o. Ṣé gbogbo rubbish tó ń perform lẹ́nu ọ̀nà yìí, next time tó bá tún bá mi try ẹ̀, ọlọ́pàá ni màá ní kó fún wa gbé ẹ.
Ẹ máa má ṣe gbọ́.
Ọ gbẹgbẹgbẹ ní òṣì lọ. Wò ó wá bí ṣo fẹ́ gbọ́ mi sórí ọjọ́ kọjọ́ tí bá tún rí tó ń bẹ drug nǹkan tó ń bẹ drug lẹ́nu ọ̀nà lẹ́mi, ah, ṣàgbà pé iṣẹ́ ti tọ́nu ilé lọ́jọ́.
Yéjè Ọlọ́run jàre sùn.
Ó yẹ tíkẹ́tì ẹ fún mi.
Yẹ ọ̀yájọ́ wọ́n máa lọ sí jẹ, wọ́n lọ sí jẹ.
Gbogbo ohun tó ń dán, gbogbo ohun tó ń dán kọ́ ní wúrà. Kíyèsí, kíyèsára o, kíyèsí, kíyèsára o, kó má bàrà.
Short, tragic story of my life.
What was the story?
That's actually the
Anyways, I just.
So now.
Alátiṣe urgently.
Ah.
Get out!
O gbọ́dọ̀ ṣe dandan.
Ó dájú òwò gan kálá.
Wọ́n bá ìbáraẹ̀ lọ́sàn kò sún sẹ́yìn.
Wo ọ̀rẹ́, sórí gbogbo ìrònú tó ń ròyìn kò dáa lágọ̀ọ́ ara ẹ.
Wàá bá wọn lọ ṣàgùnbánirọ̀ yìí, kò ní ṣe yẹn.
Àríkẹ́ tí bọ́mọ mi lọ́wọ́.
Mommy, come and see Daddy.
Ibi tí igi ọsàn bá wà lọmọ aráyé ti ń lànà lọ́ba. Olúwa, jẹ́ ká láàánú mi lànà bá mi.
Mo máa gba ẹ̀mí ẹ fún èèyàn kan ni.
Ogun ológun tí wọ́n ti wẹ̀ ẹ́ lẹ̀ sórí ìkóríta mẹ́ta ń lọ forí kò yìí o.
Ẹ̀mí rẹ̀ mi là pé.
Elédùmarè, lẹ̀kùn ọ̀run kó tì mọ́, lẹ̀kùn ayé kó ṣí sílẹ̀, lẹ̀kùn àlàáfíà kó ṣí sílẹ̀ lára rẹ lónìí. Gbogbo wàhálà ìdààmú orí burúkú kó jáde lára rẹ lónìí.
Kì í má wádìí ẹ. Èmi lọ́mọ ọ̀yẹ̀là kéde láàrin ilẹ̀ omi ọ̀yẹ̀là.
Ẹni tó bá bímọ nù yín Tó o fẹ́ kọ́ ọmọ ẹ sọnù ká máa wá bí mo ṣe wọ́n mọ́ mi kiri kó má sọ fún mi pé kí n dìde kí n máa lọ.
Abiyamọ ni wọn tán bá jáde máa dọ̀bálẹ̀ máa kí wọn gẹ́gẹ́ bí ọmọlúwàbí.
Èdè ọ̀hún tún dì wá ní ọlọ́rin alábàáhùn wá fúnra rẹ̀, o tún lọ rán yàn. Àwa mú ọ lórí lọ́rùn kan lọ rèé rà, ó sì lọ ọlọ́pàá tó mú ọ. Sórí pé èdè mú ọ.
Mo dẹ̀ ti ń face àwọn challenges kan for a very long time. Láàárín oṣù kan ó kéré jù máa ṣubú tó ẹ̀mẹ́ta. Èmi tí ẹ kọ́kọ́ rò pé bí wárápá àbí kí ni wọ́n máa ń pè yẹn, but eléyìí yàtọ̀ sí wárápá, wọ́n nínú family wa ló wà.
Orí pórí ẹ ti gbàbọ̀dè.
Ọlọ́mọ ẹ̀kọ́ rí mi gbàbọ̀dè.
Àbórí ẹ burú ni.
Ó máa wò ní sùsẹ́kùlì ọmọ ọ̀gbẹ̀rì, calm down.
Kọ́ ọ bá mú ìlẹ̀kẹ̀ owó ẹ̀ kó sì tẹ̀lé lánìí.
Mọ bó ṣe wà lẹ́kẹ̀ẹ́ yìí o.
Ilẹ̀kẹ̀ gangan lọ́lọ́ rèé mú wá.
Ẹ wọlé kẹ jáde kẹ bá mi gbé lẹ̀kẹ̀ mi, period. Mo dúpẹ́ lọ.
Sọ fẹ́ gbọ́ bí n bá bínú sí ọ, bí n bá bínú sí ọ.
Ilé ẹ̀kan gbà tí mo sọ̀rọ̀, kọ́ mọ̀ jẹ́ pé mo ti lọ sọ̀rọ̀ sọ.
Àwọn ò sọ̀rọ̀ sọ, ipa abẹ́rẹ́ rẹ lókun mi ọ̀tọ̀.
Ẹ ṣeun.
Ẹ dojú ìmọ̀. Anyway, ta ló gbé mọ́ lórúkọ mi?
This is Akin Akin wojú mi now.
Tí ẹ bá rí èèyàn tó lè tọ́jú wọn, tó máa padà, tápá yẹn máa nà, tó lè máa ga sókè, ṣe lè ṣe.
Ẹ wò bàbá mi, kò sí nǹkan kan tó ṣe mí, ṣé mi ò beautiful ọmọbìnrin ẹ wò mí now.
A ò lè serious now.
O lè serious now.
Kò pẹ́ tẹ́ dé.
Kò pẹ́.
Mélòó mélòó wá lè mi.
Àìrọ̀.
Ẹ̀yin tẹ́ tún fara dà àwọn ìyá, mo rò pé tí kú bá dé àwọn ìyá máa dá wọn padà ní.
Ó yá babaláwo àbó ṣègùn tó bá níbo lèmi fàṣà sí ó gbégbà yọkàndínú yọ.
Orí ẹ burú lọ́rùn ẹ.
Máyé kó má bàrà máyé. Torí pé ayé kù síbì kan. Àní torí pé ayé kù síbì kan. Ohun tó rí lórí, ohun tó mọ̀ ló mọ̀. Ohun tágbàlagbà rí lórí ìjókòó